Ó bá fi máa tún ṣe ẹlẹ́ẹ̀kejì, ó máa ṣàtúnṣe gbogbo nǹkan tó ti bàjẹ́. Wọ́n wá rí i pé gbogbo ọdún 8 yẹn, bá a ṣe lò tán nìyẹn.
Ó fi ilé ayé Nàìjíríà, ó fi palúkúmuṣu ni.
Ó di méjì. But ìgbà tọ́rọ̀ wá dé ọ̀rọ̀ President Bola Ahmed Tinubu, àwọn èèyàn ti wá ní ìgbàgbọ́ wípé ah, ah, ìgbà tí òun bá ń ṣe pé ìdìní fún Nàìjíríà, nǹkan ò tún gbọdọ̀ burú, pé nǹkan máa wálẹ̀. Wọ́n tún wá rí i pé nígbà bàbá náà tó wọlé, nǹkan tó wọ́n ju ti Buhari fúnra rẹ̀ lọ. Ìbéèrè tó wá ń béèrè ni wípé ẹ̀ẹ̀kan wà lọ sí sitting room. Ìbéèrè tán, ok, ìbéèrè tán wá ń béèrè ni wípé ṣé tẹ́ ẹ bá tí president bá ti dé orí àlééfà tán, àbí ó láwọn kan tó jẹ́ pé àwọn gangan náà ṣètò Nàìjíríà ni? Ṣé kò ń ṣe ẹ̀yin tẹ́ fẹ́ di president, ṣé kò ń ṣe ẹ̀yin lẹ́ẹ̀mọ́ pàṣẹ sáà míì ni ó mọ̀ pàṣẹ fún yín ni?
Ṣé ẹ rí Nàìjíríà láti bẹ̀rẹ̀, wọ́n dá sílẹ̀ bí okòòwò ni.
Láti ìbẹ̀rẹ̀.
Ìbẹ̀rẹ̀ so okòòwò yẹn Okòòwò yẹn ni pé in fact ní 1901 tí wọ́n dá Nàìjíríà sílẹ̀, 1900 tí wọ́n dá Nàìjíríà sílẹ̀, kò ń ṣe Nàìjíríà náà ń pè, company náà ń pè.
Àwọn kìíní máa ṣọ́ọ̀kì mi bí mo ṣe ń gbọ́ ìtàn. Company.
Royal Niger Company náà ń pè. Nǹkan tó fi dá Bẹ́ẹ̀, òyìnbó kan tó pè ní Mr Gordon ló dá sílẹ̀.
Company wa.
So ó dá sílẹ̀ bí okòwò, bí wọ́n ṣe ń dá Shoprite sílẹ̀ ni wọ́n dá Nàìjíríà sílẹ̀. So ìgbà tó wá yá tó kàn wò ó pé okòwò tí a dá sílẹ̀ yìí o, àwọn kan wà ní north, àwọn kan wà ní south. 1914 wọ́n ṣe pa wọ́n pọ̀ nìyẹn. Wọ́n àwọn tó dókòwò wọn lẹ̀, wọ́n mọ nǹkan tó ń dálẹ̀ náà. So nǹkan tó wà mẹ́ẹ̀ ni pé wọn ò dá Nàìjíríà lẹ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè.
Nígbà tí wọ́n dá sílẹ̀.
Náà Sílẹ̀, bẹ́ẹ̀ ni. Wọ́n dálẹ̀ bí okòwò ni, pé ibi tí wọ́n ti lè máa jèrè èrè owó ni wọ́n dá Nàìjíríà lẹ̀. So tẹ bá ti tíyẹn bá ti yé yín lákọ̀ọ́kọ́, ẹ máa mọ̀ pé ìbéèrè tẹ́ ń béèrè pé àṣà àwọn kan wà lẹ́yìn tó ń direct nǹkan.
pé okòwò ni wọ́n fi dá sílẹ̀ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Àwọn yẹn ní shareholders. Òyìnbó wà láàrin wọn, èèyàn dúdú wà láàrin wọn. Wọn ò dá Nàìjíríà sílẹ̀ fún àwọn aráàlú Nàìjíríà. Ìyẹn lẹ̀ ṣe lè blame àwọn tí wọ́n bá ń sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé àwọn ò ṣe Nàìjíríà mọ́, pé àwọn ẹlẹ́yàmẹ̀yà, pé àwọn fẹ́ yà pa.
Ok, ṣé pé ẹ ẹ ẹ ẹ ṣé pé bí àwọn kan ṣe náà fẹ́ yapa wọn, ṣé pé ó dà?
No, nǹkan tèmi ń sọ ni pé ẹ lè sọ pé kò dáa. Nǹkan táwa dúró fún ó yàtọ̀ sí ẹlẹ́yàmẹ̀yà, nítorí ó yé wa wípé ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n ò dá wa bẹ́ẹ̀, àmọ́ tá a bá pọ̀, ṣèbí ó yẹ ká pọ̀. Báwo ló ṣe ń pa lówe pé ká pọ̀ kó
Kárìn kápọ̀ yíyẹ ló yẹ
ní yẹ ni. Bẹ́ẹ̀ ni, pé ó lè ṣeé ṣe pé
Tá a bá fi lè pọ̀ báyìí, yẹ ká tó máa ran ara wa lọ́wọ́ ni.
Tá a bá manage resources wa dáadáa, ṣèbí à ń kúrò nílùú àwọn ìlú onílùú along flourish bẹ́ẹ̀ náà. Tó jẹ́ pé ẹ máa mú ṣòkòtò kan àti bàtà kan ẹ máa lọ sí Canada, ẹ máa dé lọ́dún 3 sẹ́yìn, ẹ ti ra mọ́tò, ẹ ti nílé.
Àbí? Ló fi kúrò ní Àbí? Àbí Ghana la wà yìí tó ti ẹ̀jẹ̀ Africa country.
Yes, so tàbá lè máa ní ìlọsíwájú nílùú onílùú, kí ló dé tá a lè ní ìlọsíwájú nílùú So yes, àwọn tó manage Nàìjíríà pé tó bá ti gba ipò ààrẹ àbí ipò kípò tó bá gbà, àwọn kan wà tó yẹ pé wọ́n ṣe máa tọ́jú ara wọn ni wọ́n wà fún.
Lọ́dọ̀ tiwa.
Ẹ̀yìn àwọn tẹ́ máa blame ní àwọn yan wa tí ó yẹ kó yé wọn, tó yẹ kó ní làákàyè pé àwọn ẹni tó sọ fún yín pé èmi ló kàn, kó sọ pé àwa ló kàn.
Àwọn náà tiẹ̀ pé wọ́n lára wọn ló ti kà wọ́n bọ̀ ṣe.
Ara Bẹ́ẹ̀ ni, ara ẹ̀ ló sọ. So ẹ̀yin lẹ́ ń pàtẹ́wọ́ pé ó sọ pé èmi ló kàn, bíi pé ó kàn yín. Ibi tó wá fi kàn yín sìn wá dàbí ewu àgbò.
Ah, kìíní yẹn wọ́n lọ bá àwọn èèyàn gan Nàìjíríà.
Ó serious, kò ṣe kó ṣe mọ̀ pé àná mo dé láti Nàìjíríà. Ah, ìlú le kókó ni.
Wọ́n máa sọ bẹ́ẹ̀, ṣé ó lé lóòótọ́ ni sà?
Ó le. Ìlú Nàìjíríà le tó jẹ́ pé ẹ lè fọwọ́ kàn. Yes, ó ṣe fọwọ́ kàn, líle yẹn ó ṣe fọwọ́ kàn. Kò kàn ṣe fi ṣokùn ṣòkòtò ni.
Ẹ̀yin èèyàn wa, kó tó di pa máa ṣe ojú òpó lẹ̀, ṣe rí i pé ọ̀pọ̀lọpọ̀ yẹn ló máa ń sọ pé Comrade Ọmọyẹlé Sowore, wọ́n ní tẹ́ bá tiẹ̀ dórí ipò Má nǹkan ti sọ lọ́jọ́ kan, ó lóun tiẹ̀ fẹ́ kẹ́ tiẹ̀ dé ikùn yẹn ò kàn tiẹ̀ wo bí ẹ ṣe ṣe. Ó nítorí òun gbàgbọ́ wípé ẹnikẹ́ni tó bá ti fẹ́ lọ síbẹ̀, kò sẹ́ni tó máa ń ní èrò ọkàn tó dáa, kò sẹ́ni tó máa ń gbé intention tó dáa lọ. Ó ní tẹ̀ bá ní machine tó fi lè check inú ọkàn yín wò, ó lè yàrá gbẹ̀yìn gan.
Tẹ bá ní machine tó ń lè fi check ọkàn yẹn o, èmi ò tẹ̀ ní machine ṣe ẹ lè wá tírélà nínú ọkàn mi á débi tó ń lọ, torí open mind ni mo nípa ọ̀rọ̀ Nàìjíríà. Ah, pé èmi dẹ̀ mọ̀ pé ó ṣe é ṣe, nítorí kò ń ṣe pé bí àwa mọ̀ nìkan. Àwa ti ṣe oríṣiríṣi research, a lọ kàwé náà, a lọ kàwé ń lo òkè òkun, tó yẹ pé a lọ kọ́ bí wọ́n ṣe ń tún lù ṣe. Public admin mo ṣe fọ́dún 2 ní Columbia University, which is one of the best 10 universities in the world. Kò ṣe pé bí àwọn tó kàwé kò sí Nàìjíríà. Tẹ bá tẹ kàwé, tẹ mọ gbogbo ọ̀nà àyínìke, ẹ tún lè mọ àyínìpadà, but ẹ láti ní character yẹn wípé ah, ìlú yìí o, ó láti dá ńgbà tí nígbà tiwa. Àmọ́ nǹkan tí mo fẹ́ sọ ni pé ẹni máa dáṣọ fún yàn, ṣèbí tọrùn ẹ̀ là ń wò. Ńgbà mo wà ń kékeré, kí ni mò ń ṣe? Ṣé mo báyọ̀ gbẹ̀yìn bẹ́bọ jẹ́ ni, àbí mo lọ báyọ̀ digunjalè? Ṣèbí ọ̀rọ̀ ìlú ìlànjà fún gba ọ̀rọ̀ Abíọ́lá tá à ń sọ yẹn kó tó kú, ṣèbá wà la wà lẹ́yìn. Tẹ bá rí fọ́tò kan tó wà lẹ́yìn àbí tá à ń jà fún Abíọ́lá ńgbà tó win election ní 1993, ọmọ ọdún mélòó lè rò pé mo wà ní 1993?
Tẹ̀fí ń jà, mo rí tẹ Ẹ wọ native, ẹ wọ aṣọ bùbá kan báyìí bí fọ́tò kan tí mo rí.
21. Òdi ńlẹ̀ aṣọ tí mo ní nìyẹn nígbà yẹn.
Ṣe é rántí aṣọ bùbá yìí?
Àǹkárá, bẹ́ẹ̀ni, àǹkárá. Tẹ bá yẹ kó ya fọ́tò yẹn dé BSM, slippers, bedroom slippers mo wọ̀ lọ síbẹ̀ yẹn lọ́jọ́.
Bọ̀ kò délẹ̀, wọn ya fọ́tò yẹn délẹ̀ tán.
Ẹni ya fọ́tò yẹn délẹ̀ kò sí láyé mọ́. Ẹ bá rí i pé bedroom slippers mo wọ̀ lọ síbẹ̀ lọ́jọ́ yẹn. Ní gbogbo sàkání Abíọ́lá lọ́jọ́ yẹn, mi nìkan mo wọ bedroom slippers. Aṣọ kan tí mo dẹ̀ ní ni mo wọ̀ lọ yẹn. So Àyà láti kékeré làwọn ti ń gẹ̀ pọ́n.
Mo rí pé ẹgẹ pọ́ǹkì kan báyìí lọ́dún náà.
Bọ́n ṣe bí mi nìyẹn. Wọ́n bí mi pẹ̀lú punk ni, pẹ̀lú irun tó bá bí tí wọ́n pè ní ginger hair mo ní kékeré, irun bíi orí epo.
Kó tó di pé mo máa ṣojú òpó lẹ̀, mo rò pé ẹ gbọ́ nípa ọ̀rọ̀ ọmọdé olórin kan.
Mohbad.
Mohbad.
Bẹ́ẹ̀.
Ẹ rí pé kinní ọ̀hún ti lé lọ́dún kan báyìí.
Bẹ́ẹ̀.
Àmọ́ ìyàlẹ́nu tó wà níbi ọ̀rọ̀ náà ni pé bí gbogbo evidence ṣe kúnta rẹpẹtẹ tó, a rí pé ìjọba Nàìjíríà ò ṣe nǹkan kan lórí ẹ̀, pàápàá jùlọ ìjọba ìpínlẹ̀ Èkó. Làwọn èèyàn wá ní tó bá yẹ pé Haúsá ló ṣì wà ń bẹ̀ ni, wọ́n ní bóyá wà bá rí ìdájọ́. Wọ́n ní ṣùgbọ́n ó dàbí pé kákọ́sì àwọn tó jẹ́ Yorùbá tó wà lórí oyè, pé torí àwọn kan tiẹ̀ fìgbà kan dákọ̀ Elégùṣì. Pábánbárí bí ọ̀rọ̀ wa ni pé wọ́n ní bàbá Fẹ́mi Fálànà náà ń dọ́gbọ̀rọ̀ yẹn lójú.
Ẹ̀rí sórí oríṣiríṣi irọ́. Nǹkan tí ọ̀rọ̀ Mohbad ṣe yàtọ̀ sí ọ̀rọ̀ ẹni tó ordinary person tó ń kú ni pé ó jẹ́ ọmọ tí ó ní làákàyè, ó dẹ̀ jẹ́ ọmọ Ó dẹ̀ jẹ́ ọmọ tó jẹ́ pé àtàpàtà dìde ni.
Ó ní làákàyè.
Tẹ́ bá dẹ̀ rí gbogbo àwọn orin tó ń kọ yẹn, ó máa kò sí orin tó kọ tẹ́ ẹ̀ lè relate pẹ̀lú pé ah, ẹ wo irú Sorry yẹn tó ń sọ pé ah, bàbá òun rán òun lọ sí iṣẹ́.
Daddy, I am sorry, sí school kan nìkan.
Àmọ́ nígbà tí ó bẹ̀rẹ̀, tẹ́ bá wo tweet tèmi send out pé mo ní tí ọlọ́pàá bá rí ilé iṣẹ́ o, àkọ́jẹ́ àkọ́kọ́ tí ọlọ́pàá máa ṣe nǹkan tó já sí òótọ́, torí táwọn alágbára bá ti lọ́wọ́ sí ikú èèyàn, àwọn ọlọ́pàá wọn á dojú ẹ̀ rú. So ẹ lọ wo tweet mi ńgbà yẹn.
Ẹni tọ́lọ́pàá bá fi lè rí eléyìí Á jẹ́ pé nǹkan àkọ́kọ́ tá a lè sọ pé But still náà wá rí pé wọn bàbá yìí ṣe náà.
ṣe ṣe o ṣe. ẹ tẹ́ bá yẹ lè lọ kà á. Exactly, torí àwa mọ̀ wọ́n sórí. Then the aspect tí ó wá tún ṣẹlẹ̀ ni pé àwọn kan ó ń lo Mohbad láti create content ni. So because content creation lórí social media ti di nǹkan tẹ́lòmíì fi ń pa owó. So mo máa ń lo example Yorùbá Nation nígbà tó ṣì ní.
Ah, ìyẹn náà ayé kan tó nìyẹn.
Ẹ máa rí radio station lọ bí 30 láràárọ̀. Àwọn kan wà, àwọn ṣàdúrà ní, àwọn kan nífà ní.
Gbogbo ẹ̀ lórí Yorùbá Nation.
Wọ́n ṣe yìnbọn lọ sí ilé Sunday Igboho, àgbọ̀rọ̀ anybody mọ̀, gbogbo anybody kó bá wọn, because ọ̀pọ̀lọpọ̀ wọn fi ń create content.
Chief Sunday Igboho.
Wọ́n bá ti calculate pé, ah, nǹkan tó lè create content lélẹ́yìí o.
Nǹkan tó wà ń ta tó ń lọ lélẹ́yìí.
Tí wọ́n á kàn máa sọ̀rọ̀ ìyẹn lẹ́nu mi máa lánú gbàgà pé Fálànà mọ̀ ń pa ikú Mohbad. Kí ló kàn Fálànà pẹ̀lú ikú Mohbad? Fálànà ti ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn tipẹ́tipẹ́. The only thing tí mo ìgbà yẹn gan, wọ́n dárúkọ mi pé mo wà lára àwọn tí wọ́n fẹ́ kàn yanjú. Yes, àwọn content creators yẹn, àwọn èèyàn sọ fún mi ní ẹ má dá wọn lọ, èyí tó bá lè fà á náà create ẹ̀yìn ọ̀ṣun dá sí.
Pé tá a bá lè fọ́ lówó
Because ìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé ọ̀rọ̀ tí ò kàn mí gan mò ń dá sí, ká má lọ sọ irú Mohbad yẹn tó jẹ́ pé mi ò gbọ́ orúkọ ọmọ yẹn rí, mi ò gbọ́ orin ẹ̀. Mo máa ń gbọ́ orin bọ̀, mi mọ̀ gbóhùn ló kọ̀ ọ̀ǹtì tó kú.
Tí gbogbo èèyàn máa ń sọ náà nìyẹn.
So but nígbà tí mo gbọ́ orin yẹn báyìí, orin tó yẹ pé ẹ máa gbọ́ tó yẹ pé irun máa dìde lára yín ni. Yàtọ̀ sí voice ẹ̀ o, pé aṣọ ọmọ yìí ló ń fọwọ́ kọ irun àwọn orin báyìí tó ń compose irú nǹkan báyìí, mọ̀ pé irú ọmọ yẹn ó ní future.
Òun ló dẹ̀ compose irú nǹkan báyìí fúnra rẹ̀.
So but
Àwọn alágbára ti lọ́wọ́ ń pa ẹ̀.
So àwọn alágbára lọ́wọ́ ń bẹ̀. Then tí ilé náà bá ti tún dàrú, bàbá ọ̀sìn pẹ̀lú gbogbo ẹ̀kọ́ di yánkanyànkan.
Ó tún di méjì.
So but ọ̀rọ̀ pé ẹni wọ́n ń dárúkọ Fálànà, gbogbo yẹn content creation ni. Èyí tó bá ṣáà ti dùn ṣe kò nígbà tí Mohbad ti di major issue yẹn.
Kìíní Odidi ọdún kan ló fi trend.
Yeah, tó fi trend yẹn, Anybody tó bá ṣáà ti fẹ́ dá nǹkan lẹ̀, a kàn dárúkọ Mohbad ni.
Ó ṣe díẹ̀ díẹ̀ báyìí ni. Mohbad ló máa súnmọ́.
Tó bá ṣáà ti dárúkọ Mohbad yẹn báyìí, wọn ní wọ́n máa tẹ̀lé. Ẹlòmíì gan ò mọ̀ ń pa Mohbad rí, kò gbórúkọ ẹ̀ rí. Wọ́n bá ṣáà gbó, wọ́n lọ di oṣù ká, wọ́n gbé gbogbo ẹ̀ lórí. Wọn ò dẹ̀ care, wọn ò care ní bí mo ṣe ń sọ̀rọ̀ Yorùbá Nation ni. Ọjọ́ tí wọ́n kó àwọn Yorùbá Nation kí àwọn tó ń mú wá sàbújá, èmi mo lọ confront DSS. Èmi rò pé bí àtàbá dé court
Wọ́n mọ̀ yẹn ká tiẹ̀ kì í fún yẹn, wọ́n ní wọ́n pè yín.
Mo kàn dìde lọ́jọ́, mo dẹ̀ wọṣọ, mo dẹ̀ lọ síbẹ̀. Wọ́n ti kó bọ̀n sẹ́nu ọ̀nà court ni. Mo ní, àbí gbogbo yìí ya wèrè, kí lẹ̀ wá wájú Yorùbá Nation? Mo ní Yorùbá, wọ́n di ojú wọn. Mo ní, tẹ́ ẹ bá fẹ́ ká dábì báyìí rú, ẹ yá lọ pe ọ̀gá yín wá, kó wá kó ṣì yín kúrò. Ìyẹn ni mo ṣe wọlé sínú court the first day nìyẹn tó máa kó wọn lọ sí court tí wọ́n jẹ́ ká lo fídíò. Ẹ̀rù bà wọ́n. Bí judge yẹn ṣe rí mi tí mo wọ court bá ọjọ́ yẹn ló grant bail. Ìgbà tá a kúrò ní court tán, judge yẹn tún change bail condition.
Nígbà tẹ kúrò tán.
Kúrò After that kúrò tán. So mi ò sọ pé bẹ́ẹ̀ mo ṣe magic kan wá síbẹ̀, but ẹ̀yin máa wò pé gbogbo àwọn tó ń pariwo lórí Yorùbá Nation lórí radio station, Kọ́ má tẹ̀lé yọjú sàbújá.
Ẹnìkan kan ò lọ sábà.
A kàn bá rí àwọn bíi family bíi mẹ́rin ṣá, wọ́n wà tán sápamọ́ sẹ́yìn ìkùlé lẹ́yìn bíi step kan. Kí ló ń àwọn ní àwọn wà wọ́n, kò sẹ́ni tó ń wá. Èmi gangan tí wọ́n wá lélẹ́yìí.
Ah, gbogbo gbà yẹn, ẹ̀yin dẹ̀rẹ̀ gbogbo ẹ̀yin àtàwọn Buhari.
Tí mo wọlé síbẹ̀, tí mo sọ fún wọn pé kò sí, ẹ má bẹ̀rù, ẹ má ṣojo. Ṣé anybody tó ń mú ní Yorùbá Nation ṣó sì wà lẹ́wọ̀n lẹ́ni?
Rárá, gbogbo wọn pátápátá pátápátá, kódà àwọn tó ti di content creator.
Bẹ́ẹ̀ ni. So nígbà yẹn náà, wọ́n máa ń bú mi, wọ́n ní à Sowore kò join wa ní ẹgbẹ́ Yorùbá Nation, ẹ ó wà jealous ní kíní kan kíní kan.
bẹ́ẹ̀ni,
Mo ní ah, ẹ lúkúlùkù tó bá ìmí náà sọ pé Yorùbá ẹ yẹ kó yẹ Sowore kì í ṣe Yorùbá. Mo ní iṣẹ́ ẹ Yorùbá ló ń pa lówe pé ẹnu dùn, ẹnu dùn, ẹlẹ́nu àpọ̀n ńlá.
Bódò bí odò.
Bẹ́ẹ̀ ni.
Ẹlẹ́nu apọ̀ nǹkan ẹ̀ la.
Ẹ má sọ nǹkan tó bá wù yín, torí ebú ń so. Ẹni tó bá jó lóòótọ́, kó máa sòótọ́ ẹ̀ lọ. Ẹni tó bá jó nírọ́, Kó ṣe àpárọ̀.
Kó máa parọ́ ẹ̀ lọ.
Àmọ́ tí irọ́ bá lọ fún 20 ọdún, So ibi tí ó ti ṣẹlẹ̀ tó ti ń bá wa ní.
ọjọ́ kan báyìí. Bó ṣe ń bá wa nìyẹn.
So àwọn ṣé rí ọ̀rọ̀ Mohbad, ọ̀rọ̀ ọlọ́pàá ni, kò nídìí láti tọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ ẹ̀ lọ́la, wọ́n á sọ fún yín nǹkan tó ṣẹlẹ̀.
Tí wọ́n bá lè tú wọn lẹ̀ pókè, ó yẹ ṣe normal iṣẹ́ wọ́n
Wọ́n á sọ fún yín nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, gbogbo ẹ̀ náà ní lọ́wọ́. Àmọ́ tí wọ́n bá ti fẹ́ dojú nǹkan bolẹ̀, wọ́n máa divert attention yín. Wọ́n á níyàn tó pààyàn sí, wọ́n á máa nawọ́ sí ẹ tí ò mọ̀ ń pa ẹ̀.
Sí ọ̀nà ibòmíì.
Ẹ̀yìn á máa kó gbóngbóró ẹ̀ máa sá lọ.
Ẹ wá fèsì ẹ tí ò mọ̀ ń pa ẹ tó lè lẹ́gbẹ̀ẹ́ báyìí.
Meanwhile, wọ́n á fi yẹn cover nǹkan tó ṣẹlẹ̀ lẹ̀ lọ, because evidence, circumstantial evidence tó wà ń ta Nípa gbogbo nǹkan tó ṣẹlẹ̀, kò tí ẹ̀ require ọjọ́ 2, ọjọ́ 3, then ẹ tún lọ ṣe autopsy, ẹ ṣe tì.
Ó tiẹ̀ lamẹ́ríkà náà gbé lọ, làwọn ará Amẹ́ríkà bá pariwo pé wọn dọ́dọ̀ tàwọn o.
Ṣe
Wọ́n ní wọn dọ́dọ̀ tàwọn o.
Bóyá ayọ̀kọ́ tún gbowó bẹ́ẹ̀ tó lóun gbọ́ autopsy lọ sí Amẹ́ríkà, tó kàn dé airport, tó kàn da ẹ̀jẹ̀ nù ń tiẹ̀, ó dẹ̀ padà sí ló dẹ̀ kówó jẹ. So ó ti nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ̀yin aráalé tó ibi tá a wí ládé yìí, gẹ́gẹ́ bí ẹ ṣe ń béèrè, ọ̀nà méjì ni àwọn ìbéèrè yìí máa pín sí. Alákọ̀ọ́kọ́, lórí ọ̀rọ̀ Nàìjíríà, kí ni nǹkan tí ẹ fẹ́ béèrè lọ́wọ́ Comrade Ọmọyẹlé Sowore? Torí àwọn tí wọ́n ti gbé ojú sáàrin wọn, wọ́n ti jọ mọ bí àárín yẹn ṣe rí, wọ́n dẹ̀ mọ nǹkan tó ń lọ ńbẹ̀. Bí wọ́n tiẹ̀ tí ì gbé fún wọn, àwọn ti mọ bí Nàìjíríà ṣe ń lọ. Ìbéèrè wo lẹ ní nípa bí Nàìjíríà ṣe lè kókókó lọ́wọ́ tá a wà yìí? Lórí ọ̀rọ̀ tí Mohbad, òun náà lè gbọ́ tí wọ́n ti yànnà náà yẹn. Ó jẹ́ bí nǹkan méjì tí a bi wọ́n léèrè. A ti ṣí ojú òpó lẹ̀ fún ẹ̀yin aráalé. Ẹ jẹ́ kí ká mọ èrò ọkàn yín. Kí làwọn nǹkan tẹ́ ẹ ní fún comrade lórí àwọn nǹkan tí wọ́n ti ń bá bọ̀? Ṣùgbọ́n máa fẹ́ béèrè kíní kan sà nígbà tá à ń retí call. Ṣé pé tí Nàìjíríà bá rí èèyàn gidi tó lè darí ẹ̀, ṣé kó sì lè dá?
Ah yes, in fact, tí Nàìjíríà bá níyàn tó lè darí ẹ̀, Nàìjíríà máa sọ tètè dáa, tó jẹ́ pé ìyàlẹ́nu ló máa jẹ́ fún gbogbo àgbáyé. Àwọn ọgbà, ṣé Nàìjíríà ta lọ lánàá náà ni? Ṣé Nàìjíríà last week lélẹ́yìí? Ṣé Nàìjíríà last year lélẹ́yìí? Ìdí tí mo ṣe ń sọ bẹ́ẹ̀ ni pé nílùú Ghana tá a wà yìí, gbàtà wà nù ọkọ̀ tá à ń bọ̀, kí ni mo sọ fún yín? First time tí mo wá sí Ghana, 2003, Ghana, ìlú Ghana dàbí ahoro ni, àbí báwo lọ sí Yorùbá ṣe?
Ó dàbí ahoro nígbà yẹn.
Bẹ́ẹ̀ ni. Ẹ wo 20 years later, ẹ wo nǹkan tó sọ Ghana.
Ní gbogbo ní gbogbo Ní gbogbo ẹ̀ bá yí bírí.
Bẹ́ẹ̀ ni, leadership ni.
Hello, hello ma.
Hello, Alhaji.
Tó, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ ṣe o, ẹ kú weekend.
Àwa nìyẹn.
Ẹ ṣe akí àlejò. God bless you.
Yes ma.
Comrade
Ọmọyẹlé Sowore.
Èmi ò ní wọ́n gbọ́ Yorùbá.
Ẹ mọ̀ pé wọ́n yóò.
Ẹ mọ̀ pé gbọ́ Yorùbá tó yẹn. Èmi ò bọ́ ọmọ yìí ṣe wọ́n parapọ̀ mọ́ Yorùbá.
Ọmọ Ìgbò tó ń kọ fújì ni mí.
Nǹkan tẹ́lẹ̀ kàn fẹ́ béèrè ni pé pàtì ìmọ́lẹ̀ lèmi fẹ́ sọ. Ṣèbí ìgbà kan wà tá a rí nínú pépà tí Wùmí wá sọ́dọ̀ yín, tẹ̀lé gbé jáde nínú pépà.
Ta ló ń jẹ́? Ṣéyàwó ẹ̀? Èmi ò pàdé Wùmí rí, mi ò tiẹ̀ mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀.
Second sọ yìí pé Fálànà yìí pé bóyá kò mọ̀ nípa something, but òun ni lọ́ọ̀yà Wùmí náà.
No, mi ò sọ pé kò ṣe mọ́ ní.
Fún ọmọ èèyàn ṣèbí ó ń jà fún.
Ó jẹ́ méjì. Ṣé question méjì yẹn? Hello ma.
Tó ṣe wà Tó ṣe wà against bàbá ìmọ́lẹ̀.
Mo ń bọ̀.
So question tí mi fẹ́ béèrè nìyẹn.
Ẹ méjì ni, ó jẹ́ méjì.
Ó dà.
Ẹ ok, ẹ ṣe máa, ok, ẹ bí kí n má bá yín dáhùn.
Ẹ no, èmi ò mọ̀.
Tó bá dáhùn pé ẹ sọ pé
Ṣe ara àkọ́dá sọ ń pa, ẹ̀kọ́dá sọ ń pa gbogbo content creation yẹn. Mi ò mọ ẹni tó ń jẹ́ Wùmí rí, mi ò ṣalábàápàdé ẹ̀ rí. Mi ò dá sọ̀rọ̀ Mohbad ju pé kí n tweet pé tí mo pé gbàtọ́ ọlọ́pàá ń ṣe mọ̀nàfìkì wọn tí mo dá sí lórí Twitter, because tí iṣẹ́ rí wọ́n ní tí ọmọdé bá ń bẹ́gi.
Mo ti rántí nǹkan Nǹkan tí wọ́n ń sọ, ó yé mi láàrin kan. Ṣé ẹ rí lọ́jọ́ yẹn, a wà lórí program.
Yes.
Ìtẹ́fẹ́ sọ yẹn ni mo ti sọ fún wọn lọ́jọ́ yẹn. Wọ́n ní wọ́n rí Sahara Reporters wípé ẹgbẹ́ news kan jáde nípa Wùmí. Mo wá ṣàlàyé fún ọjọ́ yẹn pé ká má gbàgbé pé rédíò, any newspaper kìíní, any news náà lè gbé jáde.
Exactly. So ṣé tẹ bá rí tí nǹkan bá jáde lórí TVC sìn, tẹ bá sọ pé Tinubu ló gbé jáde, nǹkan ló ní TVC ni? Àbí kò tó wà ní The Nation? Ẹjọ́ wo ni tíyàn bá dá ìwé ilé ìwé ìròyìn sílẹ̀, ìwé ìròyìn lè gbé ìròyìn látọ̀tún, kò gbé látòsí.
Ó lè gbé Any news jáde.
News náà, nǹkan tó ń pè ní news nìyẹn. So ẹni bá jókòó síbí kan tó sọ pé tìtorí pé wọ́n gbé news kan jáde pé Sowore ló wá kọ news yẹn, ẹ mọ̀ pé làákàyè gan ó jìnnà sí lóyún bẹ́ẹ̀.
Nípa tí bí bàbá Fálànà tí wọ́n sọ yẹn.
So baba Falana yeah, Falana ló ń ṣe lọ́ọ̀yà fún Wùmí.
Ẹ fẹ́ clear kíní kan Gẹ́gẹ́ bí agbẹjọ́rò.
Agbẹjọ́rò. Gbogbo lọ́ọ̀yà ló máa ń ní client. Kí ló ń dẹ̀ ṣe lọ́ọ̀yà wọn? Wùmí náà ló lọ bá Falana pé àwọn kankan wà o tóun nídìí support fún nǹkan tó ń ṣe Fún ìyẹn dẹ̀ gba ẹjọ́rò fún.
Falana. Tó nídìí agbẹjọ́rò fún.
Kí ni wọ́n sọ? Kí náà tí mo torí mo rí Falana, mo bẹ̀rẹ̀ lọ́wọ́ ní òun kankan, lọ́ọ̀yà kan ló wà lọ́fíìsì òun ló ní kó máa ṣe case yẹn, but ìgbà tó ń kọ tó ń sọ pé Wùmí kọ́ ni ó bí ọmọ Wùmí pé
Ẹ ló bí ọmọ tí ó gbé dání.
So tí Falana ní pé ẹni bá máa ṣe DNA test, ẹ follow procedure. Nǹkan tó ń bú Falana fún nìyẹn, pé ẹ follow procedure tó fi ń ṣe nǹkan lẹ́tà tó náà.
Ṣé kó ní procedure tó yẹ kí yẹn follow?
Of course, ẹ kàn lé kò síbi tẹ́ ti wà láyé kẹ́kàn máa lọ yọ ẹ̀jẹ̀ lára ọmọ náà pé ẹ fẹ́ mọ ẹni tó bí ọmọ yẹn. Ẹ láti kọ́kọ́ lọ sí court. Court á fún yín ní, ó wà ní Lagos law, wọ́n fún yín ní right pé kẹ́ lọ gba ẹ̀jẹ̀, torí ẹ ní láti gba ẹ̀jẹ̀ àbí kẹ́ yọ irun lára ọmọ yẹn. Ẹ wá tún lọ gba ẹ̀jẹ̀ lára Mohbad fúnra ẹ̀ lẹ́ni tó ti kú, àbí kẹ́ lọ yọ irun ẹ̀. Àwọn máàcì méjèèjì pọ̀, ó ní bọ́n ṣe ń ṣe DNA. Nǹkan tí Fálànà ní kàn ṣe nìyẹn, because ọmọ Mohbad tí wọ́n fi ń ṣe content, àwọn gan tó wà nílùú òyìnbó, wọ́n mọ̀ pé àṣemáṣe ni láti máa fi ọmọ kékeré tí ò tí mọ nǹkan tó ń ṣẹlẹ̀, tí ò mọ ẹni tó mọ bóun ṣe wá sílé ayé, kẹ́ máa fi Tó bá dánrú ẹ̀ wò nílùú ní ìlú bòmíràn ni ẹlòmíà á ṣẹ̀wọ̀n lórí ẹ̀.
Kò tí ì mọ bó ṣe wá sílé ayé.
For a child that has no, tí ò mọ, kẹ́ máa traumatize ọmọ kékeré, kẹ́ máa fi create content pé Wùmí ló bí, ó bímọ fún Mohbad, ó bímọ fún Mohbad.
Hello, hello, sir.
It's not fair to the child.
Yes, sir. Ẹ káàbọ̀ sórí ètò, sir.
Tó bá dàgbà, ọmọ yẹn títí tí ọmọ yẹn máa fi tó máa kíní kò lè bọ́nu trauma nǹkan táwọn míì fi ṣe fún tó ń ṣe fún.
Tó ẹ jọ, ìbéèrè wo lẹ́yìn ní fún Comrade Ọmọyẹlé Sowore?
Ìbéèrè tí mo fẹ́ bi Mr. Sowore ni pé gẹ́gẹ́ bí nǹkan tó ń sọ, tèmi náà máa ń sọ, èmi máa ń sọ pé revolution lèmi tó lè solve problem Nàìjíríà, because mo wà nínú wọn náà dáadáa. So ìbéèrè tí mo fẹ́ bi wọ́n ni pé what is the way forward láti jẹ́ revolution yẹn happen? Inú mi dùn pé àwọn fúnra wọn ló mention yẹn sìn pé revolution ló lè ṣe. So kàtà bá ti mọ̀ pé revolution ló lè ṣe, tá ti mọ̀ pé the answer to problem that country we call Nigeria is revolution, what is the way forward lórí tiẹ̀ ní? Ẹlẹ́ẹ̀kejì ni pé nípa ti kú Mohbad, ta ni ọlọ́pàá torí àwọn sọ ń sìn pé ọlọ́pàá ni ó ń ṣe bó ṣe ń ṣe yẹn, ni ó ń control ọlọ́pàá, ta ni ọlọ́pàá ń ṣiṣẹ́ fún? Ìbéèrè méjì tí mo fẹ́ bí wọn.
Ok, ẹ ṣeun, ẹ ṣeun sir. Mo rò pé ọ̀nà méjì tó darí ìbéèrè wọn sí kan jẹ́ ti revolution.
Ti revolution ẹ̀ ni pé kí gbogbo way forward yẹn, Èmi ò jẹ́ tanra mi jẹ, mo dẹ̀ ti ń sọ láti 2019.
Wọ́n ní kí ni way forward gan láti lè jẹ́ kí revolution yẹn happen.
Òun la ṣe bẹ̀rẹ̀ revolution now lè ní ìmọ̀ ń sọ ní gbogbo aráàlú dìde ni. Torí Pátápátá, àtọmọdé o, àgbà, ọkùnrin, obìnrin o, pé enough is enough.
Gbogbo aráàlú.
Nǹkan tó ń pè ní revolution yẹn, ẹ lè kájọ́, ẹ lè sọ pé ọjọ́ báyìí báyìí, ẹ dẹ̀ lè dìde láì tẹ̀ dájọ́ pé àwọn ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tẹ kó sí wa lọ́wọ́ àti ẹsẹ̀ tẹ tó fi block sí, tẹ fẹ́ jù wá sínú odò, ẹ wá yọ. Tẹ́ ẹ bá dẹ̀ yọ, á yọ lọ́wọ́ ara wa.
Ayọ̀, ok.
Nǹkan tí revolution jẹ́ nìyẹn. Ìdí tí àwọn àgbáyé fi ń ṣe tí revolution ṣe ń change nǹkan ni pé ibi táwọn aráàlú ti ń assert ọ̀nà àbáyọ fúnra wọn nìyẹn, torí àwọn eléyìí wọ́n ti fi gbogbo àwọn ọmọ Nàìjíríà sí àhámọ́, àbí òye yín? Kò dẹ̀ sí, ẹ lè fi ìbò, ẹ lè fi lé wọn, torí wọ́n ti mọ ọ̀nà àti máa yí ìbò. Ẹ lè fi ẹ̀bẹ̀, ẹ lè fi lé wọn, ẹ lè fi àdúrà lé wọn.
Àdúrà ò lè lé ọkọ bẹ́ẹ̀.
Láéláé, because àwọn tí wá ṣe rí ní Nàìjíríà yẹn, àwọn gan wọ́n ti wá di ọlọ́run nílùú yẹn. So
So àfẹn tí ó bá máa bẹ àwọn.
Wọ́n dẹ̀ kí wọ́n lè gbẹ̀bẹ̀, kò ṣeé ṣe.
Wàhálà nìyẹn o.
Ìbéèrè kejì tí wọ́n ń béèrè nípa kẹta lọ́lọ́pàá.
Wọ́n ní àwọn ló ń control ọlọ́pàá.
Àwọn Àwọn alágbára lọ́lọ́pàá ń ṣiṣẹ́ fún. Ṣóyè yín? Ẹ mọ̀ wọ́n, ẹ mọ̀ àwọn tó ń ṣiṣẹ́ tọ́lọ́pàá ń ṣiṣẹ́ fún lẹ́kọ̀ọ́. Yes, ẹ mọ̀ àwọn landlord Èkó.
So ó mì pé ọ̀rọ̀ Mohbad yẹn, agbára tí wọ́n ti fagbára tẹ̀.
Kò lè ní Wọ́n ti àwọn sórí àtọ́jọ́ tí Mohbad ti kú làwọn ọlọ́pàá ti mọ àwọn tó wà ní díẹ̀.
Ọjọ́ tó
tí ó ti kú
làwọn ọlọ́pàá ti mọ àwọn tó wà díẹ̀.
So ìgbà tí wọ́n ń pe bàbá Mohbad pé kó lọ máa sin ọmọ tí wọ́n ti ṣe autopsy lé lórí, wọ́n ti ń plan nǹkan tó ń ṣe yìí. Wọ́n mọ̀ pé tí wọ́n bá ti sin, by the time tó bá máa lọ fi wú òkú ẹ̀ padà, wọn ò lè find the reason. Ṣé ọmọ tó ń sin sínú pósí, tí ọrùn ẹ̀ kán sínú pósí, lẹ máa find ní autopsy pé ó kú ni? Ìyẹn wọ́n ṣe sin gan lásán, ó ti confuse gbogbo autopsy yẹn. Torí ẹ̀ làwọn ṣe sọ fún yín pé autopsy ò gbé nǹkan kan jáde tí àwọn lè Ẹ mọ wọ́n ṣe sin Mohbad ni.
Bẹ́ẹ̀ ni tán sọ nìyẹn.
Níbo náà ti sọ ṣe ń lẹ Yorùbá tẹ máa lọ sin yàn sínú pósí tí ò gbà á rí?
Kò ṣe.
Mi ò gbọ́ rí.
Wọ́n yà nínú pósí kankan ni.
Yes.
Ní ìdá àdẹ́rẹ́ tó ga títí títí wọ́n wà ní.
Ọ̀nà tí ò ní pósí.
Bó ṣe kí kápẹ́ntà
Ṣèbí tẹ bá débẹ̀ tó fẹ́ sí, tẹ bá di pé kò fit sí, ẹ̀ lẹ́ni kíkọ́ kan tó kàn síwájú
Wọ́n á kápẹ́ntà Wọ́n dẹ̀ kan ọrùn yẹn sí.
So ẹ lọ kán ọrùn ọmọ tó kú, ẹ rọ̀ṣẹ̀, ẹ sin, ẹ wá ń béèrè pé ta ló ń control ọlọ́pàá. Àwọn tó kán pò àwọn látò, ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tó kán pósí ìsìn tó ti kán ọrùn ọmọ sínú pósí.
Hello sir.
Ṣé ayé àgbà kí n wà lọ́jà kórí ọmọ tuntun wọ́, ṣé kò sí mọ́ ni?
Ah, hello, ẹ kúrò lẹ, ẹ káàsán, ẹ kúrò lẹ sà.
Ẹ̀ẹ́dẹ́ aláìsẹ̀, ẹ̀kúrọ̀lẹ́. Amos Ìdòwú lórúkọ mi láti Michigan ní US.
Láti Michigan.
Ẹ comrade.
Yes sir.
Bẹ́ẹ̀ni, comrade, ẹ kú sẹ́ńbẹ́ o.
Ẹ kúrò lẹ̀. Ẹ káàsán ní Michigan, ọ̀sán lẹ́wà.
Take back Nigeria yẹn.
Action.
Kẹ́yìn tó bẹ̀rẹ̀, àwa pẹ̀lú àwọn ọ̀rẹ́ wa kan kọ́kọ́ ṣe nǹkan kan tó rí àkàn register tiwa ń gbà yẹn ni o. Nípa táwọn National Assembly ṣe yamayama ta ní ó better káwọn èèyàn para wọn kọ̀ọ̀kan lọ lé wọn jáde ń bẹ̀. But ẹ mọ bí Nàìjíríà ṣe rí náà náà. So anyway, ẹ kú iṣẹ́. Now, lórí ọ̀rọ̀ bí Nàìjíríà rẹ̀ ní lọ síwájú, bẹ́ẹ̀ ṣe sọ, ó dàbí pé àdúrà àti gbàdúrà gbàdúrà àdúrà ò kò fẹ́ gbà lórí Nàìjíríà.
Àdúrà ò lè gba ọ̀rọ̀ Nàìjíríà, àdúrà ò lè ṣiṣẹ́ Nàìjíríà.
Náà kò tí ò ṣeé ṣe pẹ̀lú àwọn èèyàn bíi ti ní báyìí láti fi yẹn lẹ́gbẹ̀ẹ́ kan. Lẹ́gbẹ̀ẹ́ kejì, ọ̀rọ̀ Mohbad, èmi máa disagree a little bit pẹ̀lú yín lórí ọ̀rọ̀ Baba Falana. Baba Falana, I love him, I respect him, just as I respect people like you who want Nigeria to go, I mean to be well, that things to be well with Nigeria. But lórí ọ̀rọ̀ Mohbad yìí, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Nǹkan méjì ní gbogbo àgbáyé béèrè fún. Àkọ́kọ́, pẹ̀lú àwọn nǹkan tó surround ọ̀rọ̀ ikú ọmọ tó ń pè ní Mohbad yẹn, ó dàbẹ̀ pé ó fẹ́ ní í ṣe pẹ̀lú paternity ọmọ tó wà nílẹ̀ tó pè ní ọmọ ẹ̀. Meanwhile, tó bá dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni, tí tó bá jẹ́ pé ọ̀rọ̀ legal matter, bí wọ́n ṣe lè ṣe láti lè ṣe nǹkan tó ń jẹ́ DNA fọmọ yẹn náà ni, àwọn gẹ́gẹ́ bí bàbá tó wà nípò ipò ọ̀wọ̀, ó yẹ kán guide ọmọ tó pè ní ìyàwó Mohbad ni lórí báwo ló ṣe ká ṣe, báwo ló ṣe ká ṣe. From all that we have seen, from what we are, that we have seen, bàbá Fálànà, wọn dúró sípò àgbà lórí iṣẹ́ tó gbà yẹn, iṣẹ́ legal representation tó ṣe fún ìyàwó Mohbad.
Irọ́. Ẹ jẹ́ kí n dá yín lóhùn, ẹ jẹ́ kí n dá yín lóhùn. No, mo fẹ́ mi ò no, mi ò, ẹ ní sùúrù.
Hello, daddy mi Simons.
Yes.
Ẹ má ní sùúrù, ẹ má kánjú, ẹ má kánjú.
Wọ́n kàn fẹ́ dá yín lóhùn.
Mo kàn fẹ́ dá yín lóhùn láti béèrè kan torí inú mi dùn pé Michigan lẹ ti ń pè. Ẹ lọ Google sà, báwọn náà ṣe ń ṣe paternity ọmọ ní Michigan. Kẹ pè wá padà, kẹ sọ fún ètò yìí, tó ń bá fẹ́ ṣe paternity ọmọ ní Michigan, tẹ bá bímọ, tẹ bá disagree pẹ̀lú ìyàwó yín ní Michigan, how do you conduct paternity test?
Ó yé mi.
No, ah, no, mo ń béèrè simple question tí mo ń béèrè lọ́wọ́ yín nìyẹn náà.
Hello sir, Mr. Amos. Mi wa, ẹ má wàá gbàgbé pé comrade sọ̀rọ̀ kan o, ipe ikú Mohbad, tó bá jẹ́ pé wọ́n fún ọlọ́pàá láàyè láti ṣe tó ẹ̀kan ṣe, wọ́n ní kò yẹ kó ju 2 days lọ, wọ́n ti mọ ẹni tó pa already.
Of course sir.
Wọ́n sọ pé wọ́n pa o, àwọn náà mọ̀ pé already àwọn kan ló di ọlọ́pàá lọ́wọ́ mú pé wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́. Ẹ ti gẹ́tọ̀ ọ̀rọ̀ yẹn sà.
Ó dáa.
So ẹ mú ìbéèrè kejì sà.
Okay, that aside, second point ó ní pé yàtọ̀ sí ọ̀rọ̀ paternity ọmọ yẹn, ẹni tó pa Mohbad gangan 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 is the second most important thing or the first most important thing that we are looking for.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Now, ẹ ní sùúrù, ẹ̀jẹ̀ délẹ̀. So now, pẹ̀lú bí bàbá Fálànà ṣe wà involved pẹ̀lú ìyàwó Mohbad yìí, kí ni ìgbésẹ̀ tó gbé tó clear sí public wípé yes, àwọn tó gbé ìgbésẹ̀ láti mọ kí ni nǹkan tó ṣẹlẹ̀, tálẹ́ni tó pa Mohbad, ìgbésẹ̀ wo náà gbé?
Mo ń bọ̀ sà, èmi ó máa dáhùn question yẹn. Hello sir, Mr. Amos.
Wọ́n dúró sí
Mr. Amos.
Yes sir.
Inú ẹ̀yin ni mo máa fi ṣe the last person tí mi ní fẹ́ kán máa béèrè ìbéèrè bàbá Fálànà lọ́wọ́ Comrade Ọmọyẹlé Sowore. Àwọn question yẹn, àwọn ò ní lè dáhùn ẹ̀. Ẹ get, ó dàbí tí ẹ bá sọ pé kí ni ìgbésẹ̀ tí bàbá Fálànà gbé, ṣé ẹ̀gbẹ́ Fálànà kọ́ ló jókòó, àwọn ò ní lè dáhùn.
No, Èmi, no, èmi lè dáhùn mi torí pé lọ́ọ̀yà mi ni Falana, gbogbo ayé ló mọ̀.
Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ lè dáhùn ìtàn bá béèrè pa bàbá Fálànà?
Falana ló dìfẹ́. Yes, because nígbà tí nǹkan tí mo ṣe ń sọ fún yín pé òótọ́ ó ṣe pàtàkì nìyẹn.
Ok.
Yes.
Ẹ ṣe ó dọ̀, ṣe ìwà lórí àtà.
Òótọ́ ṣe pàtàkì. Ṣáwọn ọlọ́pàá ò mú àwọn èèyàn kan ni?
Ok, sir. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣáwọn ọlọ́pàá ò mú èèyàn kan ni?
Wọ́n mú àwọn èèyàn kan.
Ṣé fídíò wà níbi tó ti ń na Mohbad ni?
Ó wà. Bẹ́ẹ̀ ni.
Àbí?
A rí fídíò, bẹ́ẹ̀ ni sà.
So kí ló dé tẹ́ ẹ change focus yín from àwọn tó na Mohbad lórí fídíò sí lọ́ọ̀yà tó ń ṣiṣẹ́ pẹ̀lú Bùnmi ẹ Wùmí?
Ẹ
Mo dẹ̀ béèrè lọ́wọ́ yín sí ẹ̀ dáhùn. Tẹ bá fẹ́ ṣe pàtà, tẹ bá bímọ ní Amẹ́ríkà, tèmi àti yín jọ wà, tẹ bá dispute paternity ọmọ yẹn, báwo lẹ ṣe máa get the paternity ọmọ yẹn? Can you just go and collect the hair of the child or the blood on your own and take to a hospital? No, there's a procedure for it. So tí lọ́ọ̀yà bá sọ fún yín kẹ́ lọ follow procedure nítorí pé ọmọ ló wà involved, ṣóyè yín? Nǹkan àwọn tó ń béèrè fún paternity ọmọ Mohbad, àwọn gan ò ní gbarú ẹ̀ kán béèrè paternity bàbá wọn. Àti tó bá ní ká ṣe paternity bàbá àti ọmọ ní Nàìjíríà, òkè ló máa dúró, egbò ò lè dúró. So àwọn yẹn, but èmi ò mọ ẹni tó bí, èmi ò mọ bóyá
Bóyá Mohbad ló bí yẹn, àbí
mi ò sí ń bẹ̀, but nǹkan tí Fálànà ń béèrè ni pé ẹ ti pa ọkọ Wùmí, ọkọ ẹ ti kú, ó bí ọmọ ẹ kíá nípa
Yes, sir.
bí Mohbad ṣe kú, ẹ ń béèrè ẹ tó bí. Tó bá tẹ̀ sọ fún yín pé kò ń ṣe Mohbad ló bí ọmọ Wùmí, ṣé ẹ̀yin lè máa rán ní school ni? Ẹ jẹ́ ká wà honest now.
Hello, sir. Ọ̀ya,
But ẹ̀yin fi ojú ọlá tí yín, ẹ fi ń traumatize ọmọ kékeré tó jẹ́ pé ọmọ tí ò, ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀ ṣe wà ní Michigan yẹn.
Ọ̀ya, máa fún yín.
You cannot treat children anyhow. You can't treat a child, you can't even ẹ bẹ́ẹ̀ ṣe wà ní Michigan yẹn, ẹ lè ná ọmọ tí yín ká má sọ pé ká máa challenge paternity ẹ̀.
Ẹ àwa tiẹ̀ a gbọ́ pé ilé ẹjọ́ A gbọ́ pé ìyàwó Mohbad gangan, a gbọ́ pé òun gangan ló ń sá fún DNA.
Ẹ mọ̀ náà. DNA, ṣé wọ́n ní kán lọ gba order láti ṣe DNA? Ṣé order ti wà? Ẹ bèrè.
Iná náà ń sọ ṣáwọn alágbára náà ni wọ́n gbọ́ lé order.
Tí ò bá sí order. Irọ́ dígí, bàbá Mohbad tó bá fẹ́ ṣe kínní, á lọ bàbá Mohbad ní lọ́ọ̀yà Ó ní lọ́ọ̀yà náà.
Tọ́rọ̀ ìwà ẹjọ́ gan bá ṣe ń gbọ́. Bẹ́ẹ̀ ni.
Á lọ sílé ẹjọ́, á lọ béèrè pé òun fẹ́ ṣe paternity
ọmọ ọmọ òun.
Ṣòye yín? Ǹjẹ́ mọ̀ tó bá sọ fún yín lẹ́ni pé wọ́n ti ṣe paternity yẹn, ṣe máa believe?
Eléyìí táwa gbọ́.
Torí ẹ̀ ní àwọn content creation, the content creators náà ṣe sọ̀rọ̀ paternity mọ́.
Ṣé wọ́n ti ṣe ni?
Wẹ́, ẹ fi ẹjọ́ yẹn sílẹ̀. Interest tèmi sọ ni pé ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tó ń bá pa ọmọ tí ò yẹ kán pa. Ẹ jẹ́ ká focus lórí àwọn tó pa first, that's number one. Èmi dẹ̀ believe pé wọ́n mọ wọ́n mọ No, sórí wọ́n ní kọ́.
A lè rí pé ìjà tó ìjà tí wọ́n ló ṣẹlẹ̀ nínú ilé wọn, wọ́n lòun àtìyàwó ẹ̀ jà.
That is why we need the police.
Police náà dẹ̀ ti mú lọ́wọ́ dání tí ò lè ṣiṣẹ́ yìí.
So police tí ó ní fídíò àwọn tó lọ ná Mohbad, tó mú wọn, tó fi wọ́n sílẹ̀, ṣó yé yín? Ẹ̀yin wá ń blame pé wọ́n ní èyí tá a mọ̀ clearly, ṣó yé yín?
Bẹ́ẹ̀ ni.
Pé wọ́n lọ ná Mohbad níbi tó ti ṣe fíìmù, ṣé fídíò yẹn ò sí around ni? Ọlọ́pàá mọ ẹni tó ẹlẹ́pàá mọ ẹni àwọn ọmọ. Èmi ń sọ fún yín pé Nàìjíríà police ti Nàìjíríà yìí o, wọ́n mọ àwọn tó pa Mohbad.
Ó yá, ìṣẹ́jú kan sà.
Ẹ focus lórí Mohbad, ẹ focus lórí àwọn tó pa Mohbad.
Ìṣẹ́jú kan sà.
Ẹ bá ti focus, ẹ bá ti mọ àwọn tó pa Mohbad, ẹ máa mọ ẹni tó bí ọmọ Mohbad.
Sir. Yes, sir.
Ẹ wọ́n try láti suppress mi ni.
Kí ni mo fẹ́ fi suppress? Kí ni mo fẹ́ suppress fún ẹ lórí pé kí ni?
Ọ̀ya, ọ̀ya, ẹ sọ̀rọ̀ sà. Ó yẹ sọ̀rọ̀ sà.
Lórí pé kí ni?
Ọmọ yẹn, paternity ọmọ yẹn jẹ́ àgbẹ̀sẹ̀gbẹ̀ kan.
Ẹ má jẹ́ agbésẹ́gbẹ́ kan. Ẹ̀yin lẹ sọ pé ẹ fẹ́ mọ paternity ọmọ. Mo béèrè procedure lọ́wọ́ yín, ẹ̀yin ní ká pa sí sẹ́gbẹ́ kan.
Ẹ jẹ́ àgbẹ̀ yẹn sẹ́gbẹ̀.
Ok.
Ẹgbẹ́ yẹn sẹ́gbẹ̀.
Ó yá, mo gbọ́ yín sà, mo gbọ́ yín sà.
Ṣe tó jẹ́ ọmọ yẹn gan, kò sẹ́ni tó kàn mọ́ bọ̀. Ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ nípa ikú tó pa Mohbad. Kí iṣẹ́ kí ni bàbá Fálànà ń ṣe? Bàbá táwa respect gidi ni. Iṣẹ́ kí ni nǹkan tó ń ṣe fún Wùmí? Kí ni wọ́n ń try láti ṣe? Kí ni wọ́n ń try láti mú jáde tí gbogbo èèyàn lè yẹ?
So Fálànà wá di lóru ọjọ́ kan, wá di Inspector General Police Service tán tó yẹ kó investigate òkú, kó find out ẹni tó pọ̀ mọ́.
Iṣẹ́ tí All see it. Wípé wọ́n fẹ́ ọ̀rá bù ìpè tó pa ọmọ yẹn. Kí ni iṣẹ́ tí àwọn tó represent bàbá Fálànà ṣe ní coroner inquest tó ń lọ yìí, pẹ̀lú gbogbo irú delay àti tactics wọ̀nyí tó ń lò lọ́wọ́lọ́wọ́ yìí?
Ṣé Fálànà lọ sí coroner inquest? Mi ò rí wọn bẹ́ẹ̀.
Wọ́n láwọn náà gbé ẹjọ́ coroner sílẹ̀ là ń gbọ́ wọn.
No, because the law in Lagos is that every Fálànà ló sọ fún wọn wípé wọ́n gbọ́dọ̀ ṣe coroner inquest.
Bó bá ṣe gbọ́ nìyẹn.
Kí náà ní ibi ṣe bí ibi coroner inquest lẹ ti find out pé ọlọ́pàá ò mú ẹ̀jẹ̀ lọ sí US.
Ẹ bẹ́ẹ̀ ni.
Àbí?
Inú ẹjọ́ coroner yẹn lẹ́yìn ọ̀rọ̀ yẹn ti.
Tẹ́lẹ̀ wọ́n sọ fún yín pé wọ́n ti kó ẹ̀jẹ̀ wọ́n lọ sí US. Ṣebí ibi coroner inquest ni. Nǹkan tẹ́mi ń sọ ni pé tẹ bá fẹ́ bá Fálànà jà, tẹ níjà pẹ̀lú ẹ̀, ẹ sọ pé ẹ níjà pẹ̀lú ẹ̀.
Lọ́tọ̀.
But lọ́tọ̀.
Bẹ́ẹ̀ táwọn èèyàn sọ
But kẹ́ máa parọ́ mọ́yàn lórí pé
wọ́n ní ṣẹ̀gbẹ́ sọ́ọ̀sìn, ẹni tó bá jẹ́ apààyàn, kíní yẹn máa ń funny sí mi o. Ẹni tó ti pààyàn already, armed robber ni mo tiẹ̀ ń sọ. Ẹ jọ, ṣé tí wọ́n bá mú armed robber, sọ yẹ kí yẹn tó gba lọ́ọ̀yà ni nígbà tó ti pààyàn? Òun náà tó dẹ̀ tó gba lọ́ọ̀yà tó máa defend ẹ̀.
No, no.
Ẹ̀ tí kìí ọ̀rọ̀ yẹn wọ́n tó yà mí lẹ́nu.
Èmi ò kì í ṣe lọ́ọ̀yà, àmọ́ kò sí ẹni tó ń fẹ̀sùn kàn tí ò kì í gba lọ́ọ̀yà.
Ẹ tí mo tiẹ̀ sọ ni pé ètò funny sí mi, èèyàn tó pé wọ́n mú un báyìí pé ó pààyàn, òun náà tó lọ gba lọ́ọ̀yà.
But the question tí mo ń béèrè ni pé ẹ má Ẹ má befuddle case tó wà lẹ̀.
Òun náà tó lọ gba lọ́ọ̀yà.
The number one issue tèmi feel pé wọ́n fi agbárí wọ́n fi ń dànù òun ni pé tí wọ́n fi agbárí dànù ẹni tó pa Mohbad àti role ọlọ́pàá.
A dẹ̀ gbọ́ pé wọ́n ní òun àtìyàwó ẹ̀ jà, wọ́n náà fọ́ra wọn nìkan lórí.
Ẹ sọ pé wọ́n ní.
Ẹ̀ ṣe pé torí pé Ghana lèmi wà.
So ṣé ẹ̀yin lè fi wọ́n ní ẹ lè lọ́ máa fi ṣẹjọ́ Nàìjíríà ni?
Wọ́n dẹ̀ ní wọ́n ní yẹn òde court, evidence ní court máa ń lọ.
And that's why we said the police should work.
Yes, sir. So, mo fẹ́ bá
Ọ̀rọ̀.
Ọlọ́pàá nìkan, ọlọ́pàá ní number one tó yẹ kẹ́ so mọ́ lẹ́sẹ̀ pé do your job. Tí ọlọ́pàá bá wá find out pé ìyàwó ẹ̀ ló pa, there's no reason why anybody but
Mummy, Hello, ma.
Okay, ma, hold on.
Yes.
Ẹ ló ma, a ti ń gbọ́ yín mà, a ti ń gbọ́ yín, mummy. Ẹ jọ, ìbéèrè yẹn kó.
Mo fẹ́ ó yé mi. Mo fẹ́ bá comrade sọ̀rọ̀.
Okay.
Comrade, ẹ kúrọ̀lẹ́ ní ìlú Ghana o. Èmi náà mo Ní about maybe 7 or
This that is distraction now. Yes now.
Okay, Facebook Live.
8 years ago.
No, it's TikTok.
Hello?
Yeah.
Ok, à ń gbọ́ yín mà. Ok.
Comrade Ọmọyẹlé Sowore, mo kí yín o.
Mo Ẹ ṣe mà.
Ẹ káàbọ̀ sílùú Ghana. Yeah, so mo ń sọ fún yín pé àwa náà wà lára àwọn tó promote yín nígbà tẹ́ wá sí Michigan ní park wa, area Southfield.
Mo rántí mà, ẹ ṣe gan mà.
So nígbà tẹ́ fi kọ́kọ́ fẹ́ jáde.
Bẹ́ẹ̀ni.
Now, the tí mo fẹ́ sọ ni pé mo kọ́kọ́ fẹ́ bẹ̀rù because Sherry, I'm a commentator and you as an active thing gbà yín lálejò ní àwọn issue tí bá yín sọ yìí, they are controversial. Mo ti listen sí gbogbo àwọn nǹkan tẹ́ sọ and ó dẹ̀ tálè pẹ̀lú gbogbo nǹkan tèmi náà ní in mind. But ẹ̀bẹ̀ kan tí mo kàn fẹ́ bẹ̀ yín ni wípé in order for you to be able to express yourself very well, don't let it seem as if you are defensive and your tone tá ẹ bá calm down. We don't want the tension to be high. Ẹ̀yin náà ti sọ́nà ọ̀rọ̀ yín, the stake is so high now, and from your response, it's like you are defensive and ó máa máa aggravate àwọn èèyàn. Ṣe mọ̀, ẹ̀yin lè mọ nǹkan tẹ̀ ń sọ rí tẹ́ fi mọ àwọn nǹkan tẹ̀ ń sọ.
No, Sórí.
But ìdáhùn yín, mo fẹ́ kẹ́ farabalẹ̀ so that kò ní dàbí pé inú wa dùn láti tẹ́ bá mọ ẹlòmíì ò sùn tílẹ̀ ní ìfimọ́ from all over the world just to have the privilege to talk to you. Mo kàn fẹ́ fọ́rọ̀ yín fún yẹn. A ti wà lórí fóònù, Aláàjì ti sọ fún wa pé ká ti gbáradì.
Láti aago 4 a ti ń pè láti time tá a ṣẹ̀ tó bẹ̀rẹ̀. So now, the other thing tí mo fẹ́ sọ, tí mo pick nínú àwọn ọ̀rọ̀ yín ni pé nípa ti revolution, we all know, obìnrin ni mí, èmi náà dẹ̀ ready fún revolution, and we know that revolution ló lè kọ́rẹ́ Nàìjíríà yẹn. You have said some certain things tí mo mú dání which are key. In as much as gbogbo wa ní faith, àdẹ̀gbọ́ lọ́n tá à ń sìn gbọ́, ẹni tó jẹ́ Muslim, ẹni tó jẹ́ Christian, àwọn ẹlẹ́sìn àbáláyé, but Ọlọ́run ò ní sọ̀kalẹ̀. From what I can deduce, àwọn alámagbára wálẹ̀. Ìlú yẹn, we have to face to know how it will happen, but bẹ́ẹ̀ ṣe sọ, kò sẹ́ni tó gbàdúrà fógun, but bí a ṣe ń wo àwọn ìjọba Nàìjíríà wa yẹn, nǹkan tó máa gbẹ̀yìn ẹ̀ yẹn, because they are not ready to ball and bí máa lo everybody. Mi ìmọ̀ bóyá wa ta wà ní diaspora la máa lọ kó la máa, but it will happen when it will happen. Two, níbi tí tọrọ Mohbad, comrade, I want from all indices, Baba Falana, he has to stand up on his feet. Sharing àwọn response because he's your lawyer or you have a personal interest or personal rapport with him. Nígbà tí Wùnmí lọ bá wọn, ẹ̀gbọ́n Wùnmí ló lóun lọ mú wọn bá Baba Falana, and a ti rí àwọn intricacies nípa pé nǹkan fi ṣe mọ́. But the question I'm putting to you, we are all in America, ni wípé tí bá tiẹ̀ yọ ọ̀rọ̀ ọmọ yẹn kúrò, which you are right, pé ọmọ yẹn is too little, is baby láti máa gbé ọmọ nǹkan tó go through yẹn. But àwọn other areas, this question is not as if bóyá ẹ̀yin lẹ wà involved or not, but as an activist, as somebody that is ready to fight Nigeria, tí bí Mohbad ṣe kú, ká tiẹ̀ sọ wípé òkè wọ́n kàn tìpó sí wọ́n ṣe gbogbo ẹ̀, there are live evidences, there are forensic that can be done. Ẹ̀yin náà dẹ̀ ti sọ, ẹ sọ pé àwọn tó ń le, ok, ká mú Naira Marley àti Sam Larry. Don't forget that outside of Nigeria tó fi padà wá. Now, outside of Sam Larry àti Naira Marley, àwọn tí wọ́n bá nínú ilé nígbà tí ọmọ kú, àwọn tó gbé ọmọ lọ sí hospital, where are they? What it's not you, don't, but we are just speaking because we are passionate about this case. Where are they? Ẹ̀yin ama lórí Sam Larry àti pé àwọn tó ń lọ Mohbad, ẹ̀kọ́ lọ́nà tó fi kú, but the bottom line, tó ṣe ikú pa, the 20 hours, 48 hours, 72 hours, the people tó wà pẹ̀lú ẹ̀, ìyàwó ẹ̀, in America, bí èèyàn bá kú, kó tìta, kó jẹ́ pé wọ́n gba ìbọn ni, wọ́n á ṣe kọ́kọ́ wá mú the first partner náà pé ok, kán fọ̀rọ̀ wá lẹ́nu wò. So àwọn tó wà nínú ilé pẹ̀lú Mohbad after tán lọ sí show, ṣe nǹkan tó ṣe fún un, coroner inquest tán lọ lé ní lọ́la, does it take long? Look at the case of George Floyd tó jẹ́ pé ìta ti pa àwọn tí ò sí níbẹ̀ gan, tó jẹ́ pé eyewitness síta, wọ́n ní kí wọ́n wá testify. It doesn't take anything from Nigerians. That's my own challenge to you as an advocate, as an activist, as somebody that people reckon with, pé okay, irú yín tẹ́ bá ní support, tí revolution bá wà, irú yín àfẹ́. What can you do as it is right now? That's my challenge to you. What can you do? Ẹ gbà Bàbá Fálànà láwọn ló pa. So that's my question to you.
Ẹ ṣé gan mummy, ẹ ṣé gan mummy wa, ẹ ṣé mummy wa. Mo tiẹ̀ like ọ̀nà tán gbọ́rọ̀ ìwà ẹ̀. Wọ́n kàn gbogbo wọ́n rí pé inú fẹ́ mọ àwọn rí pé inú fẹ́ mọ bí yín ni o.
No, kò ṣe rí, gbogbo ala ní bá ṣe máa ń respond sí nǹkan. Ṣe yẹn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo kan ṣe gbogbo wa la ní the same attitude and temperament to issues. So mo understand nǹkan tó ń sọ. But nígbà mìíràn, every argument that needs to be debunked must also be debunked forcefully with truth. Because unfortunately nílùú wa, irọ́ ti wá di, nítorí ẹ̀ mo ṣe ń sọ nípa content creation ṣe mo pé lẹ́ẹ̀kejì nísìn ni wọ́n máa agree pẹ̀lú mi wípé àwọn fi ọ̀rọ̀ ọmọ kékeré tí ò mọ̀ ń pa wọ́n ṣe bí Wọ́n fi ń tayò ṣe yẹn, because ọmọ yẹn máa dàgbà, gbogbo nǹkan tó ń kọ sórí íńtánẹ́ẹ̀tì yẹn, ó lè destroy life ọmọ yẹn forever.
ní Nàìjíríà, ṣeré.
Nǹkan tèmi ń béèrè fún tí wọn ò deny ni pé George Floyd tí wọ́n sọ, ta ló resolve ẹ̀? Ọlọ́pàá ló pa George Floyd, ọlọ́pàá náà ló investigate, ọlọ́pàá ló prosecute.
Evidence tí àwọn ọlọ́pàá ẹgbẹ́ wọn tó ń collect náà fi prosecute, náà fi sentence àwọn ọlọ́pàá tó pa George Floyd. Àì má fi ọlọ́pàá lẹ̀ lórí ọ̀rọ̀ yìí, tó bá tẹ̀ jẹ́ ìyàwó.
Ká má fi ọlọ́pàá lọ́rùn sílẹ̀.
Àtọ́ ọlọ́pàá ní gbogbo aláti so mọ́. Tó bá tẹ̀ jẹ́ ìyàwó Mohbad ló pa Mohbad, ọlọ́pàá is aware.
Ọlọ́pàá náà ni ká so mọ́.
Àwọn lẹ́ẹ̀ Gbogbo àwọn tó ń sọ yìí, wọ́n ti arrest gbogbo àwọn tó wà nínú ilé àtàwọn tó wà ń ta, àwọn tó gbé wọn lọ.
ká máa pariwo ọlọ́pàá.
Wọ́n arrest doctor. Ọlọ́pàá mọ gbogbo ẹ̀ náà. Ká má ṣe bí pa àmọ́ nọ́ọ̀sì tó gún Mohbad lẹ́ Wọ́n arrest ẹ̀.
Mohbad lábẹ́rẹ́.
Kí ló sọ? Kí ló jẹ́ tó tí ò jẹ́ kọ́ ọlọ́pàá jẹ́ ká gbọ́?
Àgbọn tó sọ. Àgbọn tó sọ.
Àbóyè yín?
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó ń gbé lọ sí hospital, wọ́n arrest wọn. Ọ̀rẹ́ ẹ̀ tó wà tó ń argue pẹ̀lú ẹ̀, mi ò wọ́n arrest. Gbogbo arrest tí wọ́n yẹ kán carry out.
Wọ́n kàn fún wa lábọ̀ gbogbo.
Investigation láàrí. Ìyẹn lèmi ṣe tweet ńgbà tọ́rọ̀ yẹn ń ṣẹlẹ̀ pé tọ́lọ́pàá bá rí eléyìí ṣe o.
Ah, ah, ẹlẹ́ẹ̀ máa gbà pé.
Mo ní màá gbà pé ọlọ́pàá ti yàtọ̀.
But still, unfortunately fún wọn náà, wọn àti ìpàpà rí ṣe náà.
Ẹ má distract ara yín with ọ̀rọ̀ pé Ọlọ́pàá kẹfì ọlọ́pàá lẹ̀, because ẹ bá fa gbùrú ọlọ́pàá, ìgbà yẹn lẹ lè fagbó.
ọ̀rọ̀ Mohbad. Ok, so orí ìgboro tọlọ́pàá ni ọ̀rọ̀ ti máa bẹ̀rẹ̀.
Bó ṣe ń ṣe yẹn, ẹ ti fi ọlọ́pàá lẹ̀. Àyè tó wà láyé, àyè tó wà lá tẹ̀ fún ọ, ó dàbí pé àwọn èèyàn kan distract away from the real issue ni, because gbogbo wọn tó ń sọ̀rọ̀ yẹn, ẹ wà lamẹ́ríkà, tẹ́ni tí bá ṣe yín, ọlọ́pàá lè máa lọ bá.
ọlọ́pàá ti
Ẹ bí Amẹ́ríkà ṣe wà yẹn, tíyàn kú sínú ilé yín, ẹ lè sin.
Èèyàn ò lè sin.
Wọn bí ìyá ẹ.
Bọ́n ṣe sin Mohbad yẹn, èèyàn ò tó bẹ́ẹ̀
Wọn lè ẹ láti kọ́kọ́ gbé ẹ láti pe coroner. Kò sí city ní Amẹ́ríkà tí ò ní coroner. Coroner tí wọ́n ń béèrè yìí Lẹ tó bá pè padà, kẹ́ bèrè lọ́wọ́ pé, is there any city in America that does not have a coroner?
yẹn.
Because ẹ lè sin èèyàn without a coroner inquest. Yes, not wọ́n yìnbọn sí yàn báyìí kan para Amẹ́ríkà ní sojú ọlọ́pàá, ọlọ́pàá ò lè sọ pé kán máa gbé lọ á gbé lọ sí hospital, wọ́n á lọ sọ fún coroner, coroner ṣe inquest.
sílé,
There's a coroner in every city in America. Every town has a coroner. Every wọ́n á gbé lọ sí hospital. So nǹkan tá à ń béèrè fún nìyẹn, pé bóyá mo wà defensive, kò ṣe defensive. Àti dé ibi tó jẹ́ pé a lè máa jẹ́ kí ọ̀rọ̀ kẹ́ máa yí pẹ̀lú àyíníke. Ẹ di ọlọ́pàá mú, kọ́lọ́pàá táṣìírí gbogbo àwọn tó wà ń di ẹ̀.
Ẹ káalẹ́, Aláàjì.
Ṣùgbọ́n mo wá rí pé sọ pé ọ̀rọ̀ ọlọ́pàá lẹ́ẹ̀kan pé àwọn alágbára tó ti wá gbọ́wọ́ lé wọn lọ́rùn tí wọ́n jẹ́ ká ṣiṣẹ́ kọ́ báyìí.
Ṣé èmi wà lára àwọn tó believe ṣe alágbára ni? Mi ò believe ṣe alágbára àti torí ẹ̀ mo ṣe ń sọ fún yín, tẹ́mi bá ní problem pẹ̀lú ọlọ́pàá, mo máa ń yanjú ẹ̀ pẹ̀lú, mo máa bá wọn fà á dójú àmì ni.
A dẹ̀ rí pé tọ̀rọ̀ yìí àtàwọn ọlọ́pàá yẹn, ẹjọ́ máa ń bára yín fà.
Ojoojúmọ́ ni.
Kanlẹ̀ kanlẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ni, mi ò jẹ́ gbà fún wọn nítorí ẹ̀ mo ní position ni mo ní kí gbogbo Nigerians ẹ take. Ẹ má máa ẹ̀yin lẹ́ ń sanwó oṣù fọlọ́pàá, ọlọ́pàá lọ investigate ọ̀rọ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ wá ń discuss nǹkan tó wà rẹ̀.
Mo fẹ́ kí first question yín kọ́kọ́ lọ sórí ọ̀rọ̀ condition ti Nàìjíríà wa.
Òun náà ni mo lè lórí, Aláàjì. Ẹ kálẹ̀, ayé kò tọ́ lóòótọ́ láti Nàìjíríà.
Ayé kò tọ́ tó, comrade ọmọ iléṣòwò rẹ̀ wà lórí ètò.
Orúkọ wọn gan ti kọ́kọ́ da gbogbo ìbéèrè wọn.
Wọ́n lórúkọ yín, comrade, lórúkọ yín ti da gbogbo ètò gan rú báyìí.
Èmi tí nípasẹ̀ yín mo ti pàdé wọn lẹ́ẹ̀kan rí ní Ìkẹjà.
Lẹ́kọ̀ọ́, ok.
Nígbà tá a wà ní airport bẹ́ẹ̀.
Ok, wọ́n lórúkọ yín gan ti parí gbogbo ètò.
So ẹ ọlá Aláàjì náà ni àti ọlá grandma UK òun ni.
Tó ìbéèrè wo lẹ ní fún comrade lórí ọ̀rọ̀ condition ti Nàìjíríà wà báyìí?
Kàlẹ́sà. Ìbéèrè mi tó méjì tàbí mẹ́ta, Aláàjì. Lákọ̀ọ́kọ́, kọ́mẹ̀sà, ẹ kalẹ́ o.
Ẹ kálẹ́.
Àdẹ̀kù gbogbo bí ìṣe rí wọn a máa wà pẹ̀lú yín, Ọlọ́run dẹ̀ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ yín. Nàìjíríà làwa. Gẹ́gẹ́ bí ipò tí Ọlọ́run fi yín sí, torí pé ẹ̀yin fira yín síbẹ̀, Ọlọ́run ló tó, láìsọ Ọlọ́run kò sí èèyàn kankan. Ẹ ní àǹfààní láti bá àwọn tá à ń pè lórí wa kankan, bá wọn sọ̀rọ̀ àbí láti bá wọn fa ìfàǹfà méní àbí méjì. But ṣé bí àwọn adarí wa ṣe ń darí ìlú yìí sà, ṣé bó ṣe tọ́ àti bó ṣe yẹ Òun ni wọ́n fi ń darí wa. Ìyẹn jẹ́ ìbéèrè àkọ́kọ́. Ìbéèrè lẹ́ẹ̀kejì, wọ́n ní òṣìṣẹ́ tó gba owó kéré jù máa gba 70,000 sà. Láti bí oṣù 4 wọ́n ti implement ẹ̀. Bí bá ṣe ń sọ̀rọ̀ yìí, wọn ò tí ì san, kò sí gómìnà kan tó sì sanwó yẹn ní state ẹ̀ fún òṣìṣẹ́. Ṣé bó ṣe yẹ kó rí yẹn? Ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, ní ìjẹta sí ìjẹ yìí lọ́tún tún fi owó kún owó epo, ó ti di 67, 80,000 lọ́jà báyìí. Kí ni àwọn Nàìjíríà ọkàn lè ṣáàṣì ní ó pé ọ̀la sì máa dára lù yìí, àbí ṣáà nírètí pé ẹnìkan sì wà tó sì lè bá wa ṣètò lù yìí? Ìbéèrè mi nìyẹn náà.
Ẹ ṣeun, ẹ ṣeun gan ni ayé kò tán.
Kò tẹ̀ sí ìbéèrè tó ń béèrè tí
Tí ẹ ti dáhùn tẹ́lẹ̀.
tá a ti dáhùn.
Ṣùgbọ́n dà pé bóyá wọ́n ṣe ìwọlé sọ hello.
Bí àwọn ṣe wọlé sórí ètò yìí náà ni.
WhatsApp ní kẹ́ ló wà ló direct call.
So
Ó dà pé àwọn ṣe wọlé ni.
Gbogbo question tó ń béèrè ni mo ti dáhùn. Kò sí ètò ń ṣe tó tọ́ tó yẹ. Àmọ́ ìdáhùn tí ó ṣe gidi.
Tó jẹ́ ọ̀kan tó lè tó jẹ́ kókó ń bẹ̀.
Pé
Wọ́n ní ṣé hope tiẹ̀ àti sọ yẹn náà wọ́n ní pé bóyá kẹ́ ẹ tó sọ fáwọn, wọ́n ní ṣé hope ṣì wà pé a sì lè rẹ́ tó lè padà tó Nàìjíríà ṣe?
Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ sí Nàìjíríà tó ń ṣẹlẹ̀ sáwọn orílẹ̀-èdè mìíràn. Gbogbo ṣebí lẹ́ẹ̀kan mo dárúkọ Palestine, àbí?
Bẹ́ẹ̀ ni, ẹ dárúkọ.
Tí Israel ti bomb the whole of Gaza.
Ẹ hold on o, Ẹ hold on, sir.
Wọ́n á tún jí láàárọ̀ again, wọ́n tún lọ.
Tá bá tún jí láàárọ̀, wọ́n tún lọ.
Wọ́n tún lọ, wọ́n tún rebuild Gaza yẹn padà lójoojúmọ́ ni. So àtẹ̀tí dé point yẹn náà, àtẹ̀ ní pé kúrú ẹ̀ ṣẹlẹ̀ sí wa.
Ọlọ́run níjọ́ ṣẹlẹ̀, Ọlọ́run níjọ́ ṣẹlẹ̀.
So kò sí nǹkan tó ṣe ìṣẹ̀lẹ̀ sí wa àti akàn need láti gbáradì.
Ìgbáradì.
Káyé yé máa kó tọ́.
Káyéyé máa Ayé kò tọ́ ló pè tán Ok, bí orúkọ wọn.
Máa kó tọ́, bẹ́ẹ̀ni.
Ẹ ló ẹ káalẹ́ sà. Ẹ ló sà, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ kú àjọ náà.
Àwa nìyẹn.
Comrade Ọmọyẹlé Sowore, mo kí yín sà o.
Mo kí yín o, ẹ kálẹ́ o, ẹ kálẹ́.
Mo kí yín sà. Ẹ̀jẹ̀ ọkọ̀ mu lórí ọ̀rọ̀ mi lórí ọ̀rọ̀ Nàìjíríà torí tó ṣe kókó tó ṣe pàtàkì ní ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ ni, kákọ́ kó láti ti Nàìjíríà.
Ẹ ní nígbà tí bẹ́ẹ̀ mi ṣe gbọ́njú bọ̀ ni mo dájú máa sọ pé wọ́n máa bọ̀ Awólọ́wọ̀, àwa náà a máa dìde tá a máa gba wa lọ́wọ́ àwọn ìjọba Nàìjíríà.
I have a battery. It's in the car.
Mo gbọ́ ọ̀rọ̀ yẹn lẹ́nu daddy mi ni títí mo fi dé ìdàgbé level tí mo dàgbà dé. Ó ti yẹn bọ̀ nínú ọ̀rọ̀ yìí ṣe sọ sà, ẹ sọ pé revolution ní key tí solution ọ̀rọ̀ Nàìjíríà. Bọ̀ ẹ̀ dẹ̀ wá sọ bọ́n sì báyìí, ẹ̀yin fẹ́ run fún president, sẹ́ǹgbọ́n mi dà?
Wọ́n gbọ́ yín dáadáa, wọ́n gbọ́ yín dáadáa.
Ẹ̀yin fẹ́ run fún president, but ẹ ṣe jẹ́ kí revolution kọ́ wa ná, ká kọ́ rí nǹkan tó wà lẹ́, ká kí revolution kọ́ wa ná, kẹ́ tó dẹ̀ ẹ jẹ́ ká jà revolution náà. Ẹ ti torí náà ọ̀rọ̀ yìí, point mo rí ni pé ẹ ní àwọn tó wà ń bẹ̀, wọ́n ti mọ bí wọ́n ṣe ń yí, wọ́n ṣe ń dàǹbarú nǹkan bí wọ́n ṣe yí ìbò, wọ́n ṣe ń rí tàn tó pé ẹ tó
Èkó náà là ń sọ.
Bọ̀tẹ́yìn náà bá wà lẹ fẹ́ ràn fún election, tó bá yí dàǹbarú kan kó tẹ báwọn èèyàn follow yín, wọ́n fún yín. Lára ìṣe revolution ṣe ó possible?
Ẹ ṣé kọ́ dáhùn ìbéèrè yẹn ni?
First question mi nìyẹn.
Ok.
Ṣé rí second question mi lórí ọ̀rọ̀ Mohbad ni pé, ṣé rí ọmọ Mohbad yẹn, ọdún tiẹ̀ àti gbogbo ọkọ táwọn èèyàn lórí bọ́yẹn traumatize ọmọ yẹn, èmi náà support ẹ̀, ó ti di but ó máa bá èèyàn nínú ọ̀rọ̀ ọba ọ̀rọ̀ tẹ́ pa ẹ̀, ó ti máa mọ ibi tó rọ̀ ń lọ. Ẹni ọlọ́pàá gbá mú lórí kábùsọ̀ ká ó dáadáa, ká ó di wọn, ká fún wọn nàkànàkàn pé òótọ́ ọ̀rọ̀ máa jáde. Bọ̀ ó ń là ká èèyàn. Èmi sọ fáwọn èèyàn lórí program yìí tẹ́mi máa ń dá sí ọ̀rọ̀ Mohbad yìí pé kí wọ́n má wá distracted. Gbogbo nǹkan táwọn èèyàn sọ yẹn, tó bá gba ọlọ́pàá mú ẹni ọ̀rọ̀ yín sìn, ẹni ọlọ́pàá látọjọ́ tó.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ àwọn nǹkan kan ló dé wọn, ló hold wọn tó fi dàgbà patent tó ṣiṣẹ́ tó yẹ kí wọ́n ṣe. Ó lè yé èmi báwọn ẹ̀bọ̀n mi ò ní onílàáká èèyàn tọrọ yẹn ti wá ọ̀rọ̀ tèmi báyìí lọ bọ́ ní ọ̀rọ̀ revolution kankan. First question mi, ẹ bá mi dá àìsàn.
Ok, lórí ṣe revolution yẹn.
Yeah, ẹ ṣé gan.
Ẹ tí wọ́n sọ ni pé wọ́n ní kó tó di pé ẹ̀yin gangan tiẹ̀ wọlé, pé wáì tí.
Ẹ ṣe rí, ńgbà míì ẹnì kan máa fi etí sílẹ̀ dáadáa. Mi ò fi gbọ́ ẹnikẹ́ni o. Èmi ti ń sọ tipẹ́tipẹ́ pé revolution làkọ́kọ́ need. Ṣé yẹn táwọn èèyàn bá ń sọ̀rọ̀ 2027 wájú mi, nǹkan tó máa ń sọ fún wọn nìyẹn pé ta ló sọ fún yín pé ẹ máa wà títí di 2027 lọ́wọ́ ebi tó ń bá yín ten plan fún? Èmi ò plan fún 2027, revolution lèmi ń plan fún.
Ok.
Yes,
ẹ̀yin ò plan fún 2027?
Yes.
Revolution gangan lè plan fún.
So ọ̀rọ̀ tí wọ́n ń sọ, ó bá tèmi mu bẹ́ẹ̀ bí àwọn ọ̀gbọ́n mi tẹ́lẹ̀ ni. Láti 2019 lèmi ti ń pariwo revolution. After election.
Revolution ò tí ì ṣẹlẹ̀ lẹ́fi rò pé wẹ́ kẹ́yìn náà kúkú kópa pẹ̀lú wọn.
Mi ti díẹ̀ ni pé Tí irú àwa bá wọlé, ó máa dàbí revolution náà ni lójú yín. Ó máa dàbí pé èèyàn ń lo talisman.
Nǹkan tí a ti béèrè fún.
Bẹ́ẹ̀ ni, but àwa mọ̀ nínú ọkàn ara wa pé láìsí revolution nílùú yẹn, à ń tanra wa jẹ ni. Àjẹ́ pààrọ̀ yẹn fún yín.
Tó ẹ a ní pẹ́ kù lórí ètò. Ẹ jẹ́ n fún èèyàn kan péré láàyè sí, èèyàn kan péré náà ni a máa fún láàyè sí láti jẹ́ pé kan bá wa dá sí, because tá a bá ní bí gbogbo ẹ ṣe ń lọ yẹn la ṣe. Hello, hello sir.
Mo kí ẹ kú ètò, bàbá mi.
Ẹ ṣé gan ni sir, ẹ káàbọ̀ sórí ètò sir.
Mo kí iná comrade o, owó rẹ̀.
Mo máa dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kálẹ̀ o.
Yes, sir.
Níbi kí wíwá bá ti ń pè wá, bójú ọ̀sán ni, bójú àárọ̀ ni, bójú alẹ́, mo kí yín.
Kẹjà nílẹ̀ yín, bàbá mi.
Ibo lẹ́lẹ́ tí
Kò ní rẹ̀ yín náà, kò ní rẹ̀ yín náà, ojú ò ní tì yín.
Látẹ̀kọ́, ok.
Wà á Kẹjà náà, àjọ wà ní Kẹjà ní ọ̀dì bọ́ọ̀sì ní Kẹjà ni.
Ok, ah, wọ́n náà ti ẹjọ́ yín gan bí.
Àwọn èèyàn mi nìyẹn.
Látẹ̀kọ́.
Ojú òun tí a mọ̀ kòkò lójú àmọ́ ayé a máa fẹ́ yín o.
Wọ́n àkú kó lè da yàgùn ọgbọ́n ìmọ̀ àtòyí láti làjà ọ̀ràn fún yín, ṣùgbọ́n mo tún wá wo ọkàn báyìí torí mo rí i pé tí igi bá rélu gi wọn, nítorí làwọn kọ́kọ́ máa ń mú ṣé bí nǹkan ti rélu ra wọn jù tí bá dípà kan wọ́n fight gan pé kí ló kù fi ṣáná ẹ̀ strong àyíká kúkú fèsì ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ wọn Nàìjíríà lè wọ́ọ̀kì mọ́tòwò rẹ̀, wọn Nàìjíríà lè wọ́ọ̀kì o, because tí wọ́n wo nǹkan tó ṣẹlẹ̀ ń sìn, ókè, à ń sọ̀rọ̀ àdì ń sìn, ẹ wọ ọ̀rọ̀ Mohbad bó ṣe wọnú àwọn tó yẹ pé àwọn tá ń bá dí ọ̀rọ̀ yẹn, àwọn tí tó yẹ ká bá dí ìbàjẹ́ bá ń bẹ̀, wọ́n dẹ̀ máa celebrate àwọn bí èèyàn gidi fún wa níta. Ìkàdé ni wọ́n. So ẹ wá wò lọ bẹ́ẹ̀, ẹ wá wò lọ, ẹ wo gbogbo nǹkan tí ilé rẹ̀ bọ̀bọ̀ VDM tó àṣírí sí, ẹ wò lọ bẹ́ẹ̀, ṣó lè ṣeé ṣe kó ká ṣáná strong wa yìí, ká kókó mọ̀ pé ẹja gba orílẹ̀-èdè wa, kó kálukú máa lọ́ọ́ lọ rẹ̀. Ìdí ò lè wọ́pọ̀ Amẹ́ríkà tẹ̀ because ó ti kọ̀rọ̀ débi pé ẹ wo nǹkan tẹ́lẹ̀ pọ̀ fojú wa rí everyday, ẹ wo strong, ẹ wo bẹ́ẹ̀ ṣe ń tiraka everyday jowó rẹ̀ pé kí ìlú ilé dáa náà, the same game and play. Ẹ sì jẹ́ ká channel strong wa, ẹ̀ka kúkú fèsì, ká fèsì ìrọ̀lẹ́ Yorùbá ẹ̀ once and for all. Nígbà tó tàbá ti rí jà ń ṣe, àwọn ò lè jà mọ́ o. Tí kìíní bá ti kú, tó bọ̀ lè jà mọ́ pé o, and this is the time láti face once and for all.
Ẹ ṣí gan.
Bẹ́ẹ̀ ṣe mọ́ràn tèmọ́dẹ̀ pọ̀ lè díẹ̀ o, but that's the truth o.
Láti your point.
Ó ti
Ẹ mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ máa ń le, òótọ́ ọ̀rọ̀ máa ń le díẹ̀, òótọ́ ọ̀rọ̀ máa ń le díẹ̀ tí ẹ bá fẹ́ sọ. Ẹ ṣí gan ni, ẹ ṣí gan ni sir. Ẹ wọ́n ní mo rò pé gbófin tí wọ́n yẹn, àwọn ní wọ́n Nàìjíríà, wọ́n làwọn rò pé lè wọ́ọ̀kì.
Ẹ ṣe rí nǹkan tí Bẹ́ẹ̀ni, nǹkan tí ó máa ṣe ìdáhùn ìbéèrè yẹn náà fún wọn ni wọ́n ti sọ yẹn.
Wọ́n tiẹ̀ náà jọ yín ní Ìkẹjà ní October 1st.
Ẹ̀yin ẹ wo ọ̀rọ̀ Mohbad. Gbogbo àwọn tó wà involved lórí ọ̀rọ̀ Mohbad tẹ́ ẹ̀ ń sọ pariwo yìí, ṣé àwọn ará àtàwọn ń bẹ̀ ni? Ṣèbọ̀ ọ̀rọ̀ Yorùbá náà ni.
Ilẹ̀ Yorùbá náà ló ti ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So ṣé ọ̀rọ̀ wọn Nàìjíríà ni àbí wọ́n Yorùbá? So nǹkan táwọn à ń sọ fáwọn èèyàn ni pé tẹ bá tiẹ̀ dá fọ́ Nàìjíríà sí wẹ́wẹ́ lénìí, ẹ sì tún máa need revolution nílẹ̀ Yorùbá.
Tán bá ṣe fókè ilẹ̀ Yorùbá yẹn náà tó padà tó ní revolution.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ni the last caller, ẹ̀ka lẹ́sà, the last caller apá.
Ẹ sì máa need your revolution nílẹ̀ Yorùbá, ẹ need revolution nílẹ̀ Ìgbò, ẹ need revolution nílẹ̀ Haúsá. The revolution tẹ́ ẹ̀ ń sá fún yẹn, torí gbogbo tí Nàìjíríà bá tẹ́ bá fọ́ Nàìjíríà lónìí, gbogbo àwọn tó ń padà bọ̀ wá di olórí yín làwọn tó ń ṣiṣẹ́ ní Nàìjíríà, àwọn tí ó jẹ́ kí Nàìjíríà ní lọ síwájú. Àwọn ní ó ní owó, àwọn ló ní òwò.
Ok, àwọn náà tún máa tún padà tó wá jó lórí ní ibẹ̀ yẹn náà.
So àwọn ló máa jó lórí yín, ṣé yẹ yín?
Pé orí revolution náà ní everybody tó ń padà bọ̀.
So ẹ wá máa béèrè pé, "Ah, Sowore ti sọ báyìí pé
Pé a lè sá fún revolution yẹn náà.
A ẹ lè sá fún un because wọ́n máa padà wá oppress yín. Bẹ́ẹ̀ ni. So tá bá wá ṣe revolution ní Nàìjíríà in general, ẹ ti lé akátá wọn lọ.
Ok, ìyẹn máa jẹ́ general, ẹ ti dín pẹ̀lú everybody.
Bẹ́ẹ̀ni.
Òǹkálùkù wa lè padà sí
Tẹ bá tẹ wá padà sí tẹ bá ṣe revolution Nàìjíríà, ṣe yẹn, ẹ wá discover pé ẹ tẹ wá ní problem, ẹ ní division, because àwọn tí ò ní vision ló máa ń create division Nàìjíríà.
àyè yín. Àwọn tí ò ní vision ló máa ń create division.
division Nàìjíríà. Because ṣebí Ghana lẹ́wà yìí?
Bẹ́ẹ̀ni.
Ṣé Ghana náà bí yìí sí ni?
Rárá o.
Ṣe ẹ feel comfortable mi báyìí?
Àfi.
Tó bá yá ń sìn, ẹ̀yin gan máa defend the Ghanaian system, ẹ lè wá lọ di citizen gan.
Àbí o.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí wọ́n ń pè láti òkè òkun, wọn ò tẹ́ ń ṣe citizen Nàìjíríà mọ́, wọ́n ti bú ilẹ̀ Nàìjíríà.
Wọ́n ti kúrò lọ́mọ Pé yẹpẹ̀ yìí, ẹ bá mi kó sínú ìgò kan.
Inú ìgòkè àbí inú òkun, wọ́n ti dànù pé Ọlọ́run ò ní jẹ́ kí n ní kankan ṣe pẹ̀lú Nàìjíríà mọ́. Ìlú tó ń lọ ṣe, tó ń lọ jẹ́ citizen of àwọn ìlú tí àwọn aráàlú wọn jà fún ìlú wọn ni wọn làwọn ṣe ní ìrọ̀rùn láwọn ìlú yẹn. Sórí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń gbọ́ wá, nǹkan tí ẹ̀rù ṣe ń bà mí láti máa sòótọ́ tèmi nìyẹn. Èmi ń sọ pé mi nìkan mo ní làákàyè jù o, àmọ́ ọ̀rọ̀ tá a bá sọ lónìí, òun ló máa gbà wá lọ́jọ́ ọ̀la.
Lọ́jọ́ ọ̀la.
So táwa bá rí distraction, tá a bá sọ fún yín pé distraction Kò sí.
Revolution yẹn, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i.
Ẹ jẹ́ n sọ nǹkan fún yín ká tó parí ètò yìí. Mo rántí tí mo wà lórí ètò yín lọ́jọ́ kan, tẹ́nìyàn kan wọ́n pè, wọ́n pọ̀ gan.
2021 lẹ̀rọ tẹ̀ sọ yìí.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní bú mi, ìwọ.
Ẹ dẹ̀ dùn mú wá bẹ́ẹ̀ sá lọ́jọ́ yẹn o, ẹlẹ́ẹ̀ni lọ sẹ́yìn yẹn.
Ìwọ ò yá lọ tẹ̀lé aṣíwájú.
Bẹ́ẹ̀ ni, mo rántí. Ok, ẹ ti rántí.
Yes.
Ẹ rántí ikú ẹ̀ lọ́jọ́ yẹn.
Ìwọ ṣèbí ọmọ aṣíwájú ló yẹ kó ṣèbí aṣíwájú. Wọ́n ṣà ń pariwo aṣíwájú, aṣíwájú, aṣíwájú lórí ètò yìí náà ni.
Bẹ́ẹ̀ ni, mo rántí lọ́jọ́ yẹn.
Ṣé wọ́n lè pè padà lẹ́nu mọ́sìn? Wọ́n bú wọ́n Yeah, lórí ètò yìí náà pé in fact mo sọ̀gbọ́n máa pín lẹ́yìn pé má gbé Sowore wá sórí ètò yìí mọ́, àmọ́
Lórí ètò wa yìí. Ọ̀rọ̀ tó sọ yẹn, òbí ìgbà tí corporate tí wọ́n tó ṣẹlẹ̀, wọ́n ní ẹ̀wọ́ alájí ẹ̀jọ́ ẹ̀ rédíò yẹn ẹ̀jọ́ ẹ má gbé. Mo ní ẹ wá má jẹ́ ká ṣe mistake ṣe rí rédíò. Ọjọ́ ìwọ sọ̀rọ̀ kan sàtó pa wọ́n lẹ́rìn. Mo ní tó wáyé pé èṣù tí gbogbo yẹn ń pariwo.
Bẹ́ẹ̀ni, tó bá ready àti wá sórí ètò yìí, bẹ́ẹ̀ni, àti ẹ̀ nídìí èṣù láti wá ṣàlàyé ibi tó ti gbà lọ látijọ́ yìí tó wá ń ṣe wá rúdurùdu báyìí.
Ọjọ́ yẹn àwọn èèyàn rẹ́rìn. Mo ní ẹ má jẹ́ kí n tàn yín, tó wáyé pé èṣù jẹ́ tá a bá rí physical Wáì tó máa ń
Àpẹ bẹ́ẹ̀ ni. Iṣẹ́ media ni ẹ̀, torí ẹ̀ ni mo ṣe wà surprise pé yàn kan máa wà máa béèrè fún kankan sórí Sahara Reporters.
Ìdí mo sọ lọ́jọ́ yẹn bí mo ṣe
Èwo ló kàn mí pẹ̀lú nǹkan tó kàn àwọn èèyàn? Sahara Reporters, ẹ bá débẹ̀, àwọn èèyàn ń bú mi ń bẹ̀ náà, èmi dẹ̀ mo ní.
Wọ́n bú ẹ tó ní.
Yes, wọ́n á lọ kọ comment síbẹ̀ rẹpẹtẹ. Àwọn kan wà tó yẹ pé comment wọn kan ṣáà máa bú mi, mi ò jẹ́ bá mi ò tẹ̀ ń béèrè.
Kò dẹ̀ tún ní kẹ́ ẹ tó bá tún publish nǹkan mi gbà mí.
Màá tún kà á.
Ẹ tún máa ń kà.
Àkàtúnkà ni. Yeah, torí pé kí ni wọ́n ní ojú ló ń kán ewúrẹ́ tó ń jẹ àlùbọ́sà, torí ọjọ́ ikú ẹ̀, àlùbọ́sà náà máa fi dín.
Àlùbọ́sà ni wọ́n tún padà fi dé.
Bẹ́ẹ̀ ni.
Tó kí wàá ní ìmọ̀ràn tẹ́ ní fún gbogbo àwọn èèyàn pátápátá?
Ah, ìmọ̀ràn le.
Ẹ wo màmá tí wọ́n bá yín sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tí wọ́n sọ pé àwọn fẹ́ kẹ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ yẹn.
Mo fẹ́ kí wọn. Mo fẹ́ kí wọn.
Ẹ̀gbọ́n tó sọ pé látìgbà tílẹ̀ ti mọ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò sùn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ń retí yín pé ká àwọn fẹ́ gbóhùn yín.
Ṣe mo Mo fẹ́ kí wọn specially, mi ò gbórúkọ wọn, mo mọ̀ pé tá a bá padà sí orílẹ̀ Ìlọ, tá a bá padà sí US, màá gba nọ́mbà wọn, tẹ́ bá mọ nọ́mbà wọn, kí n kí wọn.
Mrs. Abraham Ìlọ.
Ṣe ó máa ń dùn mọ́ mi ńgbà míì tí máa pàdé àwọn èèyàn wa tó ní ó ju làákàyè lọ, because làákàyè, nǹkan tí wọ́n ń demonstrate lónìí náà ń pè ní intellect. Ṣe but àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá ń struggle, ó ń ta wọ́n lára pé, ah, ṣé ẹ mọ àwọn tó fẹ́ kí Nàìjíríà dáa jù?
Bẹ́ẹ̀ni.
Àwọn tí ó wà lókè òkun tí nǹkan tẹ́ lọ́rùn.
Wọ́n máa sọ bẹ́ẹ̀.
Yeah, àwọn ló fẹ́ kí Nàìjíríà dáa jù.
Lọ́pọ̀lọpọ̀ wọn àwọn tó wà òkè.
Because ọ̀pọ̀lọpọ̀ wọn náà wọ́n fẹ́ padà sílé.
Wọ́n sọ bẹ́ẹ̀, ó ti yà mí lẹ́nu, èmi sọ pé wọ́n náà fẹ́ padà.
Yes, wọ́n kàn fẹ́ Ṣé rí tí Nàìjíríà bá dàbí Ghana yìí, ìlú yóò ní gbèrò kókàn ní just little security and electricity.
Ó tán tí kò ju little yẹn náà lọ.
Wọ́n á kàn Wọ́n á bá yín transform the rest. The diaspora Ṣe rí, because kò sí ẹni tó jẹ́ pé kò sí bó ṣe lè dùn mọ́yàn títí tí tó bá ti pẹ́ lájèjì, àjèjì ni ẹ́.
Pé ẹ fi kú sílẹ̀, méjì yẹn ti tó. Kò sí.
Bẹ́ẹ̀ ni.
Àjèjì náà ni.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí ní nílùú wa l'Ondo State, tí wọ́n bá fi àjẹ́ àjèjì tó bá ta lára, wọ́n máa ń sọ, wọ́n máa ń pa òwe kan ní "àjèjì ègbúlé rẹ̀", meaning that tó bá jẹ́ pé mi ò sí níbi tí mo wà, ilé mi dáa ju ìta lọ.
Olúwa ni ó kàn máa sọ bẹ́ẹ̀ náà dẹ̀.
But mi ò lè gbélé mi Mi ò lè gbé rìn náà.
Àwọn èèyàn believe. Àbí?
Kò sí bí ilé yẹn ṣe kéré tó.
Ó dàbí kéèyàn lọ rent yàrá kan níbì kan.
Yes, sórí Bílùú iṣẹ́ bẹ́ẹ̀ ṣe wà yìí ń sìn kẹ́ di gbajúgbajà, wọ́n lè dé lọ́jọ́ kan. Mi ò sọ pé wọ́n máa ṣe rẹ́ ẹ̀. Wọ́n sọ pé ṣèbáwa náà ṣe Ghana must go.
Àbí kóńgìrà Nàìjíríà Nàìjíríà náà must go.
Wọ́n sọ pé Nigeria must go. Wọn ò dẹ̀ ní kẹ́ kójú báàgì yín ẹ lè Wọ́n lè fún yín ní 1 hour, ìyẹn tó bá tẹ̀ fún yín 1 hour, but níbi tí wọ́n bí yín sí yẹn o.
Á fún yín ní one hour. Ah, ah, wẹ́wẹ́ àjọ púpọ̀ ni níbi tá a jọ ní.
Kò síbi Ah, ọ̀sá kòkó àti kòkó ni gbogbo abájọ gbẹ síbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo, ẹ ní bínú ẹ̀yàn wa.
Ah, bínú kẹ, going to 2 hours o.
A ti wà lórí ètò yìí.
Going to 2 hours.
Inú wa dẹ̀ máa ń dùn pé
General advice kan lè máa fún gbogbo àwọn tó ń bọ̀ Tá a bá ní ká gbé gbogbo
iye mi ò kí ń fúnyàn ládvice mọ́. Ọ̀rọ̀ ibi tá à ń lọ yìí, ó ti kọjá advice.
Ó ti kọjá advice.
Ó kọjá advice. Àti débi tó jẹ́ pé advice ta ní láti máa ṣe ká máa fúnra wa. Tí a bá ṣe Ẹ fúnra yín.
Advice tẹ́ ẹ fẹ́ fún yàn. Ó ti di pé onítọ̀ fún gan fúnra ẹ̀.
Bẹ́ẹ̀ni, tí gbogbo wa bá fúnra wa advice títí advice yẹn á wá ṣe kí ni, àwa afara kanra, fi ikùn lukùn, afapá kan apá. Yeah, because ó ti di nǹkan mímọ̀ pé ẹ tá bá ṣáà ti fẹ́ parí ètò, ẹ lọ fún wa advice, ẹ lọ fún wa advice. Advice ò dẹ̀ ṣiṣẹ́ náà mọ́, advice ò ṣiṣẹ́.
Kò ṣiṣẹ́ mọ́. Tó ẹ̀yin yẹn wa, a jẹ́ pé kò ní ju báyìí, going to 2 hours gan already. Àfi bí bàtà jẹ́ pé Bí bàtà ṣe ló 10 minutes ni o.
Ọ̀nà dẹ̀ ṣì jìn.
Tó ẹ kí gbogbo àwọn èèyàn gbà yẹn pé wọ́n á tó pàdé yìí.
Ẹ wò, mo dúpẹ́ lẹ́yìn lọ́wọ́ yín. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín wọ́n ń try láti pè wá.
Bẹ́ẹ̀ ẹ gbà àpíkẹ́ ni.
Láti gbọ́. Bẹ́ẹ̀ ni.
Baba, one person for here say justice for Mohbad before revolution.
Àwa náà fẹ́ justice.
If there is revolution today, Mohbad will get justice by evening. And every other person that is deserving of justice.
So tí revolution bá wà gan, ó mú justice gan súnmọ́ tòsí.
It's obvious now because it is the lack of revolution that allowed the Mohbad case to become what it is today.
Okay, so àìsí revolution ni ò jẹ́ kó tọrọ fojú hàn.
Tí revolution bá wà, àwọn lè ṣe nǹkan tó ń ṣe fún Mohbad yẹn kan mú jẹ.
Ṣáwọn yẹn ti gẹ́ẹ̀tì tán sọ sí pé comrade kò sọ pé ètò wọ́n ṣe fún Mohbad wà òkè o.
Ṣé ẹ rí- No, ṣé rí mo gbà tí mò ń dá àwọn èèyàn lóhùn, mo ń sọ òótọ́ tèmi ni.
Ẹ ti sọ tọrọ kan níbẹ̀rẹ̀. Wọ́n ní àwọn ọlọ́pàá nǹkan so mú.
Sórí àwa mọ, àwa tá a ti wà lẹ́nu ọ̀rọ̀ Nàìjíríà ti pẹ́, a mọ báwọn àwọn alágbára wọn ṣe máa ń distract attention àwọn èèyàn from serious social political issues.
Ok, wọ́n á dá padà sí
Wọ́n dá so wọ́n kàn máa yí, wọ́n máa yí ọlọ́pàá ló lọ́rọ̀ yìí.
Ọlọ́pàá ni Nigeria Police Force. Ẹlẹ́gbọ́ lẹ́nu mi pé wọ́n mọ àwọn tó ṣiṣẹ́ yẹn. Tí bí wọ́n ṣe ṣe ọ̀rọ̀ Délé Gíwádé sí ni.
Tí Bọ́lá Ìgè dẹ̀ wà ńbẹ̀.
Bọ́lá Ìgè ṣì wà ń bẹ̀. So wọ́n máa sọ fún yín, but wọ́n máa sọ pé Exactly, gbogbo ẹ ọ̀rọ̀ wọn yẹn, wọ́n ti kúnra wọn.
Abíọ́lá gan wà bẹ́ẹ̀. A kàn lọ bẹ́ẹ̀ lọ náà nìyẹn.
So but wọ́n ti mọ̀ yín náà, àwọn náà ti mọ̀ yín pé in fact àwọn kan máa ń sponsor distraction. Àwọn kan ṣáà máa gbé nǹkan tí ó wà relevant, ìyẹn ni gbogbo aráàlú á máa lé káàkiri. Wọ́n máa dàbí pé ẹni tí ilé ẹ̀ jó ni tó ń lé
Ọ̀rọ̀ ilé jíjó làwọn ẹ̀ máa pariwo wá, ọ̀tọ̀ ní tó ṣẹlẹ̀.
nìkan. Exactly, ọlọ́pàá ló arrest gbogbo èèyàn. Ẹni kan gbé release, kan gbé report wọn jáde.
So ó túmọ̀ sí pé tá a bá fẹ́ ṣe kínní, àfi ká follow ẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tẹ̀yìn àtọlọ́pàá máa ń fà ṣe pé àìmọye ìgbà ló jẹ́ pọ̀rọ̀ tí yín náà wọ́n á máa divert, wọ́n á máa gbé yín, ẹ̀ máa dá padà.
Wọ́n ti mọ èmi. Tó bá jẹ́ mi ni mo wà involved ni, wọ́n mọ̀ pé kò sí tá a bá yanjú ẹ̀, tọ́lọ́pàá ò bá gbé report ẹ̀ jáde, kán lè ṣe débi tó yẹ kán ṣe, à lọ síbi kankan. Gbogbo àwọn tó ní justice for Mohbad yìí, tó bá para yín pọ̀ kẹ́ lọ jókòó síwájú police headquarters pé until we hear from this, gbogbo ọlọ́pàá ẹ máa gbá ṣe ní nǹkan tẹ́ ẹ̀ tí ì rí rí.
tí wọ́n jáde, Bẹ́ẹ̀ wọn ò lè ṣe náà ní problem ibi tí à ń sọ gangan nìyẹn.
Yes.
Tí wọ́n parapọ̀ tán jáde.
Exactly.
Bẹ́ẹ̀ kò sẹ́ni tó fẹ́ jáde, wọ́n máa tún arrest àwọn èèyàn kọ̀ọ̀kan tó tún sọ̀rọ̀.
That's why that's why mo sọ pé ó ti wá di content creation. Eléyà give analysis there, yes, eléyà give analysis there, yes. At the end of the day, nǹkan tó yẹ ká lé àlé, ẹni tó yẹ ká béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, à béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ mọ́.
Ok, tó ẹ̀yin yẹn wa, a ní rí jù báyìí lọ lórí ètò àfúntàsí.
Ẹ ṣé gan.
Adúpẹ́ lọ́wọ́ Comrade ọmọ iléṣòwò rẹ̀.
Ẹ káalẹ́.
Ẹlẹ́yìn ò lè 2027 revolution lẹ́yìn ń lé.
Ẹ mo ti wọ́n ti gbogbo àwọn tó ń pè yín, wọ́n máa ń gbọ́ mi gbogbo ìgbà. Revolution ló máa yanjú ọ̀rọ̀ Nàìjíríà, àjẹtàn yẹn jẹ.
Adèrè lára
Ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ 2027, ṣé ẹ mọ̀ pé ẹ máa dé 2027 bọ́n ṣe ń bá yín lọ, bọ́n ṣe ń bá bọ̀ yìí? Yeah. So mi ò dẹ́ ṣe yẹn tí mi ò parọ́ yẹn. Nígbà tó ń mú mi gan, tó ń interrogate mi, same thing mò ń sọ. Wọ́n gbé mi lọ sọ court, mo sọ fún judge, mo ní revolution ló máa yanjú kínní. Ẹ̀yin judge gan, ẹ̀ nílé máa ṣiṣẹ́ ibi tẹ́ ẹ̀ ń ṣe wọ̀nyí mọ́. Mo sọ fún judge.
Ẹ sọ fún judge?
Yes now, mo sọ fún judge, mo ní, "Ah, ẹ wo rubbish tẹ́ ẹ̀ ń ṣe ń bí báyìí náà." Ah, ó ń wò mí pé ìwọ náà ṣe kí ó ní àṣebó ní lọ́ọ̀yà. Mo ní èmi ò ní lọ́ọ̀yà, ṣèbí èmi lẹ pè lẹ́jọ́, èmi lẹ pè lẹ́jọ́. Mo dẹ̀ ti sòótọ́ ọbẹ̀ fún yín pé láti day one nígbà.